Tèmi ni kádàrá mi, ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, bá mi gbà wá o, má jẹ́ kí n jẹyà, má jẹ́ kí n ṣẹ̀rú láàrin ọ̀rẹ́ mi, kádàrá mi, bàbá bá mi gbà wá, ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, má jẹ́ kí n ṣẹ̀rú, má jẹ́ kí n tọrọ jẹ, ìyá yìí tó kàn. Orí mi mọ́ gbà bọ̀rẹ̀, ẹlẹ́dàá mi yé rẹ̀ lọ, bàbá dákun jọ̀wọ́ jẹ́ kí n ráyè.
O tún ti múra àbí? Ẹ̀rù ń bà ẹ́, o tún ti fẹ́ máa lọ. Ìwọ mọ̀ pé tá a bá jẹ́ kó gbà jọ̀wọ́ gbà bá sẹ́ bá mú mi àjò tèmi ní tiẹ̀ kọ́ ní fàǹfà ló tún fẹ́.
Ìwọ, ìjẹ́ ìwọ ti ríbi tí yóò fi asẹ́ pọnmi sámù rí, kí yóò fi asẹ́ kó fi pọnmi kó kún àmù rí? Irọ́ ni, ṣọ̀rọ̀rọ̀ ni ó máa dànù, ṣọ̀rọ̀rọ̀ ni ó máa dànù, ṣọ̀rọ̀rọ̀. Ìwọ ṣé o mọ̀ pé afasẹ́gbèjò ní ẹni tó ń tọra ẹ̀ jẹ? Gbogbo ibi tó bá wù ẹ́ kó lọ, gbogbo àrà tó bá wù ẹ́ kó dá, gbogbo ìgbìyànjú tó bá wù ẹ́ kó lọ sà ó fọ́ ọjọ́ kejì ọjà ṣọ̀rọ̀rọ̀.
Pàdélé bàbí ìwọ tó lọ fún ta fún òṣìṣẹ́ sùn ìgbà yìí. Ilé tí wọ́n ilé tí mọ̀.
Ẹ ṣé bàbí, bàbí ẹ ṣé o.
Ẹ wòran tí ọba ti lè sùn kọjá lẹ́fù tó yẹ kó sùn kò lè mẹ́kì ẹ̀. Ilé tí mọ̀ ọ̀dẹ̀.
Ọ̀rẹ́, ọmọ tí mo sọ fún ẹ yẹn, àbúrò mi tí mo sọ fún ẹ nípa iṣẹ́
Ah, Fọlákẹ́, how are you?
I'm fine, sir. Good afternoon, sir.
Ah, kí ni qualification ẹ náà?
HND ni, sir.
HND, HND. What discipline?
Mass com.
Mass com, mass com, mass com. Position tó vacant gangan, accountant la need bẹ́ẹ̀. And as a matter of fact gan, bọ̀bọ̀ kan ti wá. Bọ̀bọ̀ yẹn is very qualified. Ó ní degree ní accounting. In fact, level headed, but kò sí nǹkan tá a máa ṣe náà. Àwọn àgbàlagbà máa ń sọ nǹkan kan, wọ́n ní pé ẹni mi ò ṣe ni, èèyàn mi ò ṣe yàn, a máa lè fi wá láàrò lásán. Èmi tiẹ̀, ìwọ tèmi. Kò sí nǹkan tá a lè ṣe náà ju pé ó máa ríṣẹ́.
Wow.
A máa fún níṣẹ́. A máa fún. So what you do for me now is nǹkan tó nǹkan máa ṣe fẹ́mi ni pé tó bá ti di Monday, kó kó CV ẹ̀ as early as 8 o'clock, kó máa bọ̀ nbí. Tí ò bá bá mi, kó jókòó lọ́dọ̀ secretary, èmi gan ní pẹ́ bá.
Mo mọ̀ pé lè ṣe tí.
Àbí kí ni mo dẹ̀ máa ṣe?
Àbúrò mi, àbúrò ẹ̀ náà ni. Kò síbi tá a máa tì sí.
Ah, of course, of course, of course, of course.
Ṣí kinní yẹn.
Kí ni?
Má ti jẹ́ kó mọ̀ tá à ń sọ, ṣí ti bí ká fi yanjú ẹbí tí yẹn.
Ẹ jọ̀ọ́ má bínú, ṣé ojoojúmọ́ ni o fẹ́ máa mú tí ọ́fíìsì?
Ìyẹn lẹ́jú yí kinní jáde.
Ó lẹ́gbọ̀n o.
Uncle. Brother, ṣé ẹ̀yin náà wá ṣe wá?
Ọlọ́run máa yà mí yéṣu, kí ni gbogbo rádaràda yìí náà? Ẹ ṣé ẹ lè dúró lórí ọwọ́ yìí? Ṣé dandan kẹ́ bá mi sọ̀rọ̀ ni?
Tọ̀.
Good morning, sir.
Good morning, sir. You're welcome, sir.
Morning.
Ṣé kò ṣe pé mo ti létò?
No, ẹ tí pẹ́. Ẹ lọ jókòó síbẹ̀ yẹn. Hello, sir. Yes, sir. All right, sir.
Múra, ẹ má bínú o. Ṣé kò ṣe pé iṣẹ́ tí mo wá bí lẹ́yìn náà wá bí?
Ká Wọ́n lọ́run, àṣà àárín ọ̀tá mo wà, àárín ọ̀tá mo.
Mo kò béèrè.
Ṣé dandan ni kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ni?
Ẹ má bínú.
Èdè tó yẹ kí tí ń ṣe ti kẹ́ dúró lórí ọwọ́ yín náà.
Ah, mo ti dúró lórí ọwọ́ mi, ẹ má bínú.
Honestly, and the funny aspect of it bá ní pé ìgbà tí màá rí ìjọ yẹ kò sọ̀rọ̀ o. Irọ́ ni o, kò sọ̀rọ̀. But anyhow, anyhow.
All right, sir. Thank you so much, sir.
All right, my dear.
Yes, sir.
Later.
All right.
So tó bá ti dìrọ̀lẹ́, ẹ pàdé ní. Iṣẹ́ díẹ̀.
Yes, sir.
Yeah, morning. Ah, ẹ̀yin lẹ wá fún employment, right?
Bẹ́ẹ̀ sà.
Ah, okay. Well, nǹkan máa ń rí báyìí. You see, ìgbà míì wà tó jẹ́ pé a máa wò pé result kan ni nǹkan máa mú wá fún wa tó máa mú negative result wá, èèyàn máa gbà sí kámú náà ni. You see, àwọn olóyìnbó náà máa ń sọ pé in business, you win some, you lose some. Nǹkan tí mo kàn máa sọ fún yín ni wípé the employment tẹ wá seek, management ti deliberate, wọ́n ti mú ẹni tí wọ́n fẹ́ mú. So tí another employment opportunity bá wà, nọ́mbà yín ti wà lọ́dọ̀ secretary, á pè yín. So a kọ́kọ́ consider yín before any other person, okay? That's alright, thank you.
All right. Wọ́n ní tí àwọn bá ní another employment, àwọn pè. Ọ̀gá, sir, sir.
Yeah.
You asked me to response.
Oh, okay. Ah, the same thing náà ló apply sí yín. Alright. Tí vacancy bá wà, oh, you will be the first to be considered. Okay? Yeah.
Ṣé kí n dúró dè yín ni?
No, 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 just go. Just go.
Ẹ fi bíbá ẹ ṣe lé kẹ́ máa gbé bíbá yìí.
Tí vacancy bá padà wà rí.
But Sister Rántí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì báyìí?
Kò yé mi o.
Kò tún yé mi gan bí.
Ọ̀.
Mi ò understand ẹ̀. Bí a kì í dúró díẹ̀, bẹ́ẹ̀ wọ́n lè change mind.
Kádàrá mi, ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, bá mi gbà wá o, má jẹ́ kí n jẹyà, má jẹ́ kí n ṣẹ̀rú, kárí ọ̀rẹ́ mi, kádàrá mi.
Congratulations. Ojú ò ní tiẹ̀ sórí ọmọ ni ẹ. Sórí tí bàá jẹ láàárọ̀ yẹn, sọ kó bá lè tìtàfíù yẹn, tó bá lè tìtàfíù wọn lè bẹ́ẹ̀ ṣiṣẹ́. Ìjàpá tó nínú ọ̀dà ìta ẹ̀ ti hàn. Báwo ni ṣé òun ká dàṣà? Ṣé o rí pé Ọlọ́run jẹ́ kí n tètè jí ẹ láàárọ̀? Kákẹ́ mi ò jẹ́ tó lọ sùn gbàgbé kò ní bẹ́ẹ̀ síbi iṣẹ́ yẹn. Ṣé wo wọn kọ́ àwọn òkè ṣá? Anyway, bí o tiẹ̀ wà òkè, ibi kan lè ti ń bẹ̀rẹ̀. Tó bá wà bẹ̀rẹ̀ pẹ̀lú salary kékeré yẹn, tó bá wà mọ quality yẹn, wọn á upgrade yẹn fúnra wọn. Sẹ́fẹ̀ lóṣù official quarters. Mọ́tò nǹkan.
Ah, ẹ daddy, ẹ̀yin náà mọ bí ìlú ṣe rí.
Ẹ báwo rí tó o bá fún ẹ mọ́tò tó fẹ́ lófíṣà quarters, gbàgbé ẹ̀ kọ́ máa fún lówó oṣù yẹn, so wàá ṣe máa fi yẹn upgrade díẹ̀díẹ̀, àbúrò ẹ̀ lè wà bá support yẹn.
Ah, ibi ọ̀dọ̀ àbúrò mi tẹ̀tẹ̀ lọ bọ́ ẹ ṣe rí ìgbà tí mo débẹ̀, wọ́n ní ọ̀gá wọ́n sọ pé kọ́ máa tiẹ̀ tí wọ́n tiẹ̀ jẹ́ ká ṣe interview á pọ̀ gan-an, wọn ò jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀, wọn ò jẹ́ kọ́kàn sọ pé.
Òun ráàpù ní Bámidélé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ká máa lọ, ká pé kò tí ì ṣiṣẹ́, pé ọ̀gá wọn sọ pé.
Lọ́rọ̀ kan wọ́n gbà ẹ́.
Àwọn gbà mí.
Wọ́n gbà ẹ́. Kí ló tó wá ra ń jẹ bọ̀ tó wá dà sínú pọ́ọ̀tù àfi ń jẹun nílé?
Ẹ̀yin náà mọ̀ kí mi láìkó oúnjẹ ta ìta sí lára mọ̀ kí mi jẹun lọ, ebi pa mí.
Ó jẹ́ kí mo lè sáfù yẹn ló jẹ. Kò ní yẹ ẹ̀dá Bámidélé. Mo rò kò rí ẹ ti dàrú. Sórí kò ti ya wèrè ṣá. Sórí kò ti ya òrìjínà wèrè. Ó wà lọ́yà ò yá. Ó wà lọ́fà ó fà. Ó wà ní fọnáfọṣu. Ó fọná òrùsùmọ́délé. Jọ kí lórí búkú ṣe bẹ́ẹ̀ báyìí náà. Ẹ ìwọ wa òfò jẹ́ sílẹ̀ wà jẹ́. Mo rò kò yọ Orí ebi oṣù ebi ẹ̀rọ ló bá pẹ́ pa.
Ebi pa mí ni.
Ìwọ ọmọ àlè ọmọ àbí ìpàdé ọmọ.
Ẹ má jẹ.
Orí ẹ ti dàrú, orí ẹ ti dàrú. Ọ jọ èmi náà mọ bí ẹ. Àgbà.
Ó dá ẹ̀mọ́kọ́ tó tiẹ̀ ṣẹlẹ̀, ẹ bá mi bá Dèjì sọ̀rọ̀. Ẹ wò bí a kò tiẹ̀ fún mi lówó business pàgà tá ládùúgbò yìí.
Kò sẹ́ni òfin nìkan kan. Ibi àpá ìkùnú rẹ̀ wò.
Pàbí ó máa tí kó gbogbo ẹ̀gẹ́. You see, papi, kárí pé mo ti mọ ni màá ti gbé drinks mi dání. Yeah, ó dàbẹ̀ ni pé tí drinks bá wà lára mi, mo máa ń ginger.
Orí ọmọ tí gbàgbé ìṣe ìgbà tí mo mọ̀ ní last week orí torí ọtí ni jẹ́ ká tayò ìgbà ara máa mẹ́tò mọ̀ta kankan.
Àwọn local drinks tẹ fún mi last week yẹn, òun ló
Ló bà kidney ẹ jẹ́ àbí ló bà liver jẹ́.
Not at all.
Èwo tún nìyẹn o? Papi.
Hello, Daddy.
Hello, Dèjì. Ṣàlàfíà ni.
Ṣe ṣáà rí gbogbo nǹkan tí mò ń send sí yín ṣá?
Borí borí, o ṣe, o ṣe, mo dúpẹ́. Lórí aago yẹn gan ni mo dé bàbá báyìí. O ṣe ṣó ládùúgbò gan, wọ́n ti recognize mi jù. Táwọn èèyàn bá dá 10 10,000, 20 màá dá, màá ní ọmọ mi wà lú òyìnbó. Ojú ò lè tiẹ̀, inú ẹ̀ á dùn, ọkàn á balẹ̀, gbogbo àdáwọ́lé ẹ̀ kò ní dòfo. Ṣé ní bó ṣe ń tọ́jú mi, ọmọ á tọ́jú ẹ̀. Wàá máa rí ṣe o, wàá máa rí ṣe, rírí ṣe ẹ ò ní dúró, ọ̀rẹ́ rọ́pò rọ́pò. Sọrí oní kí n máa rest, mo rest lọ́wọ́ báyìí ni.
Ah, ó dàbẹ́, ó dàbẹ́, ṣé wà okay?
Ayò ni mo ń ta pẹ̀lú dìpọ́tì ẹ̀ jẹ́ dìpọ́tì yẹn. Ọ̀rẹ́ mi jẹ́ dìpọ́tì láti Germany. Òyìnbó pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Sọrí ìwọ yìí, ìwọ lọ́yẹ̀ kí n bí mi ò mọ òṣì tó ń ṣe mí. Ọmọ kan gangan lọ́lọ́kọ́ mọ́ mi látọ̀run, ọmọ ẹ̀yọ́ kọ́ báyìí. Mi ò mọ tó dé kété kí n bí méjì.
Daddy, bro Bámidélé ńkọ́?
Ṣẹ́gbẹ́ ìyẹn, ṣẹ́gbẹ́ waste product nìyẹn.
Ẹ̀wẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́, gbogbo wa náà lọ mọ́. Ọlọ́run àṣẹ gbogbo wa náà lọ́mọ alálùbáríkà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, gbogbo wa lọ́mọ.
Waste product, ọlọ́mọ yẹn kẹ́yà bí irú ẹ̀, waste product.
Mo tiẹ̀ ń ṣètò mọ́tò kan lọ́wọ́.
Wàá mọ́tò fún mi.
Tó bá ti ready, màá ní kí Kọ́lá wá gbé fún yín lé yẹn tí bá ti send ẹ̀ sí Nàìjíríà tán.
Ọmọ ẹsẹ̀ ní mọ́tò sí mi, orí ẹgbẹ́, orí ẹgbẹ́, ojú orí tiẹ̀. O ṣé, mo dúpẹ́, o ṣé, o ṣé, mo dúpẹ́.
Ó máa gbé wá sílé fún yín.
Ó náà ti gbé bọ̀ lójú omi. O ṣé, mo dúpẹ́, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, mo dúpẹ́. God bless you. O ṣé, o ṣé, o ṣé, mo dúpẹ́. Àwọn mo appreciate ẹ̀ gan-an.
Ok.
Sọ ká bí ọmọ kan kó yẹ ni, ó sàn ju ká bí ẹgbẹẹgbẹ̀rún ọ̀bùn lọ. Èyí lè bí ọmọ tó ọdọ kò má jèrè ẹ̀. Sórí wọ̀nyí, ọmọ ní ẹ. Sórí ìwọ gbàgbọ́, ìwọ ni Dangote inú ẹbí wa, ìwọ ni Mike Adenuga inú ẹbí wa. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀dà, ìwọ ni Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá inú ẹbí wa. Jẹ́ wá parí ẹ̀, ìwọ ni Esther Ajayi àdúrà tìlú ẹbí wa. Multi-millionaire, international businessman, yàtọ̀ sẹ́yìn tí ó jù láti lóyìnbó tó mú kan wálé. Ojú òní tiẹ̀, ọ̀rọ̀ ẹ̀rọ sí ọdún kẹ́ ìyẹn ọ̀nà ọ̀nà máa kàyẹ̀ kó máa yẹ kó ṣe family wa ọgbà kan rí ẹni àbí sọnù ni ẹ bẹ́ẹ̀ ni àṣìbí ọmọ wọ́ọ̀dù.
Kò sí wàhálà, máa tún padà pè yín. Ẹ̀ ń torí mi lọ síbi iṣẹ́ láìpẹ́ yìí, máa padà pè yín. Ok, Daddy.
Papi.
God.
Daddy mi.
Inú mi ti dé, ló máa mọ́tò fún mi.
Papi, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò nice.
Jọ, kí ló rí?
Tí ẹ̀gbọ́n ẹ̀ tó wà nínú ilé bá ń gbọ́ gbogbo ohun tẹ́ ń sọ, inú ẹ̀ ò ní dùn.
Torí ẹ̀ mo ṣe sọ kó lè gbọ́ ni, kẹ́yìn ẹ̀ dàgbà tó bẹ́ẹ̀ kọ́ ẹ̀ mo ṣe máa bá fún lówó oúnjẹ. Torí ẹ̀ mo ṣe sọ kó lè gbọ́ ni, èmi kọ́ mo bí sọ ìgbọ́ nínú lọ farabalẹ̀, sọ ìgbọ́ wọ́n ní height.
Papi.
Sọ ìgbọ́ nínú gbọ́.
Papi.
Jọ̀ṣẹ́ mo nínú àgbọ̀.
Papi.
Jọ̀ṣẹ́ mo ní height. Ọmọ àdìrí mi mọ bí ẹ ti gbé èmi kọ́ alẹ́ ọkọ mọ́ kọ́ ṣé wàá play àbọ̀ play.
Anyway, ṣe rí, ẹ má fi kan kẹ́kọ̀ọ́ o. That's just the point. Prayer lè máa ṣe fún kí life tiẹ̀ náà change. But ilé tó wà lọ́hùn yẹn, ó mú mi rántí ìgbà tèmi náà wà ní Amsterdam. Bí mo ṣe máa ń fi àwọn oríṣiríṣi nǹkan ránṣẹ́ sáwọn parents mi nìyẹn.
Kí láyé ẹ̀ ṣe rí báyìí? Ìwọ tó ẹ pé pè ní ẹ̀fífẹ́ wálé tí mo mú fún ara mi tó wọlé tó mú nǹkan wá, tí wọ́n sọ fún mi ni tó ní airport ọ̀hún mo mú wáyé tẹ́lẹ̀ airport ní ṣé
Ah, ah, Papi, ẹ mà ti fi ẹ ti ń fi mí wé tó wà nulẹ̀ nìyẹn náà.
Ìwọ tó wọ́ọ̀sì jù lọ.
Kí lè rí?
Pátápátá ayé tí ẹ ti bàjẹ́, mi ò rí ẹ̀ bá ṣe mo fi bẹ́ẹ̀ ṣe ṣé ọmọ ni mo ń fi ayé ẹ kọ́gbọ́n kí ayé mi má bàa dàbí ayé tiẹ̀ ní play ayo.
After all, I'm once in Amsterdam.
Of course, you are once deported. Àwọn ní yóò rí bọ́ọ̀ lára ìjàpá tó nínú wò dẹ́ bá rí tẹ̀ tí mo fi bọ́ bá ti ránṣẹ́ lórí báyìí, ìwọ tẹ́ fún òkú fàwọn Nàìjíríà.
Papi. Papi, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ ìmọ̀ tí.
Ẹ̀yin babes, ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ̀ ká máa sọ̀rọ̀ mi. Ṣé wọn pé in 2 weeks' time, birthday party màmá tí làwọn máa sọ̀rọ̀ ń pa ẹ̀.
Òótọ́ máa ní.
Kẹ́lẹ̀ mọ̀ pé a ní rival. Àwa báwa ṣe wà yìí, a ní plans tó yẹ pé ó ti wà settled. Mo fẹ́ mọ plans tẹ̀yìn náà so that ọjọ́ yẹn everybody bá rí wa bá ṣe ń gbórí wọlé wá mọ̀ pé kí ni, we are hotter than fire.
That's the spirit.
Yes.
Yeah.
Yes.
Sherry, Àfẹ́ bẹ́ẹ̀ ni èmi àtọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ṣe ń wà yìí àti ní plan, as in plan nípa party Mama T.
Irọ́ ni o.
Ṣé rí gbogbo nǹkan mímu, jíjẹ, in fact títí a máa fi mú lọlé gan pàápàá, no problem.
Are you serious?
Mama T, ṣé rí party yẹn, ó máa plum gan. Àwọn tá a máa kó wọlé gan, nǹkan máa wò pé àbáwọn ọmọ yìí ni àbáwọn kọ́.
Sórí mi lè parọ́ fún ẹ o, ọkàn mi ṣe balẹ̀ ń sìn ni o. Gbogbo àwọn tí mò ń pè é tó sọ fún mi pé ó ti gbọ́, ó ti gbọ́, ó ti gbọ́. Ìsìn tí mo rí tó jókòó tì mí sìn ni mo ṣe mọ̀ pé ó ti dáríjì mi.
Ṣé rí Mama T, ẹ nídìí láti worry, ìyẹn ṣáà cool down. Àbí ọ̀rẹ́ mi?
Kí n má fọ̀. Kí n má rọ̀.
Ṣé tí ẹ rẹ̀ they don't know. Kẹ́ tó fọ́ dé pé márùn ṣe mọ̀ nǹkan tá tẹ suggest ni pé léèsì ká ṣe ní 30,000, no, ₦35,000 wà, okay. Kó tó máa make sense because ó máa ṣáná, a máa blink, a dẹ̀ ní láti ṣáná wọlé.
Ẹ kò ṣe pàjọ́ ẹ̀ dé sí 40K, you know.
Ṣe mo dẹ̀ sọ, Ọlọ́run mọ̀ pé mo sọ ọ́. Mo sọ pé ká ṣe 40K, ṣé wọ́n ní pé ó ti 30K wá, okay. High budget mi máa ń mo like ẹ̀ gan.
You are doing well.
So another thing is, ṣé mo pé lọ́jọ́ party ojú wọn máa dín gan, máa busy. Èmi ò dẹ̀ nílẹ̀ ká máa disturb àkọ́ máa sọ pé àwọn ń bọ̀, àwọn ń bọ̀, á dẹ̀ ní láti ra mo ẹ̀ tí gbogbo àwọn tó máa ṣá proper, tó máa kó sọ̀rọ̀ tí tó máa pé yes, ẹlẹ́wà around. Yeah. So pẹ̀lú ọtí yẹn lásán, ẹ jẹ́ ká ṣe ní 100K, kí gbogbo ẹ wá kú sí 140K àbí 150 wà
150.
Bùnmi, you mean 150K?
Yes, 150.
Ẹ wo, ẹ Tó pọ̀ ni.
Just 150.
We are doing well.
Àwọn ọmọ mi fẹ́ ṣe nínú ìṣe. Mi mọ́ ọmọ wo. Aláì.
Ẹ̀ kí wá jẹ́ mímu jíjẹ, àwọn èèyàn á jẹ wá bí wá, tọ́wọ́n àjọ sọ pé ọmọ mi tó wá ṣe kí tó wá gbé gbogbo pákéjì yẹn ẹ̀ tó wá lè wọlé.
Ah, kí ni?
Baby, I'm fine. And you? Oh, I miss you too. Yeah. Hey, ṣé o mọ meeting tí mo sọ fún yẹn? Ní birthday Mama T, ibẹ̀ la wà báyìí. And owó tán náà máa dá, o mọ̀, you know, lady things now, wọ́n ní 150K. Mo ti ẹ̀ wò pé owó yẹn pọ̀, àbí kí ló feel? Oh, baby, thank you so much. That's why I love you. Ó ṣe ọkọ mi. All right, I'll be expecting it. Thank you. All right, I love you too. Bye.
Baby, mo ti dáríjì ẹ́, torí tí n bá dáríjì ẹ́, mi ní máa jókòó tí ẹ̀ ń bí báyìí náà, wọ́n náà mọ̀ mí náà.
Ó yá, proof ẹ̀ fún mi kó tiẹ̀ lè ti dáríjì mi yá kó mi.
Mama T. Ẹ wọ́n sọ. Mama T. Àwa gbé mi làbá ti rí gan níbi. Mo ṣe jókòó ń bẹ̀ yẹn, mo kàn rí pé ìyálẹ́wà ló wà ń bẹ̀ yẹn, jẹ́ kí n sáré débẹ̀. Ọlọ́run, màmá tí mo gbé fún ẹ o, mo kàn ṣe jókòó yẹn, mo kàn rò pé kí n súnmọ́ yín kí n lè gbá tó dá tó dá bẹ̀ gbé fún un.
Ẹ ọlẹ́nu orí ẹ̀ wà ń bẹ̀ aráyé o ò lè rí káàṣì o, but mọ́tì lọ. Mú gbogbo ẹ̀ lọ, pàṣẹ bó ṣe wọ̀ yìí wọn.
Gbé fún un, Ọlọ́run. Ẹ màmá, ṣé mo lè gba káòtè náà kí n kàn fi.
Àwọn ọmọ wèrè bá ń ṣe ìgbéra ayé nìyẹn.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Bámidélé mi ló ti pè, can you see? Ẹ kò ẹ̀wọ̀ kan mi ló ti ń pè. Yes, hello dear. Hello darling. Sorry, I ti suggest pé nǹkan tá a fẹ́ raise about ₦150,000. I know you can do it. What cash? Ó ní kí n máa bọ̀ wá gba cash.
Irọ́ o, ẹni ọmọ ìfẹ́ pa mí.
I told you. Babe mi ti send owó yẹn. I don get alert.
Mama tí o tọ́ mi.
Ẹjọ́ àbíkí kọjá kó wọlé kí á èwo ni káàṣà yóò dẹ̀ sọ̀rọ̀ káàṣì lọ́jà káàṣì ló fẹ́ gbà. Ó ṣe fàájì lọ. Aláyé màá gbà kó tó fẹ́ mú bẹ̀rẹ̀. Màmá tí mú àlè rẹ̀ pẹ̀tẹ́.
Thank you so much. Mo ti rí, mo ti rí, God bless.
Big Six. Ṣé n pẹ́ jẹ́ nǹkan tí mo like tí mo lè parọ́ fún yín, mo máa ń finú tọ́ ọgán mo yẹ wáyé. Ṣé ẹ rí 150 táwọn sọ pé èèyàn kan gba cash, èèyàn kan receive ẹ wò, kò síbi tí mo ti fẹ́ gba 150.
Are you serious?
Mo kò fi bùgá ni.
Ó fi bùgá?
Mo fi bùgá ni.
Ó fọ́ ni gan o. Ṣé wọ́n fún nǹkan bẹ́ẹ̀ yẹn bùgá ni?
Big Six, ẹ má bínú. Ṣé ẹ rí the other lady ọ̀rẹ́ mi ìgbà tó ní ẹ boyfriend ló fẹ́ send owó. Èmi dẹ̀ pé bí òun náà tẹ̀ fẹ́ fi bùgá ni. Àfìgbà tí mo dẹ̀ rà látòun náà, mo rí pé ah, ó yà mí lẹ́nu, mi ì mọ̀ pé ó máa send owó sí. Èmi náà fẹ́ fi bùgá ẹ̀ padà nù.
Èmi ò like kí n máa lo fake life o, orú pálapàla wo nìyẹn?
Wọ́n tó mọ̀ pé òun ó gbà ń bì kan àbí òun ẹni tó fẹ́ fún ẹ lówó ni wọ́n máa dẹmọ lójú àwọn tó kọ ẹ náà. Gbàtẹ́ yìí ṣe pé yá mo force ẹ pé dandan dandan kẹ́ lọ bá mi wó wá ń bì kan. Rubbish ni, èmi ò like ẹ̀.
Ẹ ní bínú mi, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jẹ́bù rẹ̀.
Jọ boyfriend ẹ ńkọ́?
Ah, ẹ wo, ó wà bí aláìsí, kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ̀nba tí bá rí gan mo tún fún un. Kò sówó lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ń gbàdúrà fún kọ́lọ́ tètè gbàdúrà ẹ̀.
Wọ́n ló tún fún lówó. Ẹjọ́ ń ṣe love, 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 love in Tokyo. Ìgbà tó o bá lọ hustle ń gbòòrò wà tó wá lọ kó o fún. Ǹjẹ́ òun lẹ́jọ́ fẹ́ ṣe yẹn dà?
All right, big sis.
Ó dáa, anyway, àwọn máa sọ̀rọ̀ yẹn later. Èmi mọ bó ṣe fẹ́ get owó ẹ̀ ṣá o. I don't know.
Ọ ẹ má ṣe yẹn fún mi, ẹ jọ̀ọ́. Ẹ cover me up, ẹ jọ̀ọ́.
No problem.
Ọlọ́run á ṣe.
Àmín.
All right.
Àmín. Ẹ ká máa lọ bí tá à ń lọ.
Yeah.
Ọmọ àti mi bá lọjà ẹ̀kọ́ wọ.
Kọ́sì.
Ẹ wọ̀ gan.
Ó wọ̀.
Ó wọ̀ gidi.
Ọjà ibo ni?
Ọmọ ọjà eléyìí àti lágbàsà wọn ti wá.
Ọjà Onitsha.
Ọmọ ọjà ẹ wọ̀ gan o, kò lórí eléyìí o.
Hello?
Yeah, mo wà pẹ̀lú ẹ̀ náà. Drag ẹ, drag ẹ, wá.
Hello? Ibi ló wà sẹ́? Mo wà dé Luga.
Lọ́jà sára ọmọ ya. Ọjà yẹn wọ̀ gan.
Hello.
Ọlọ́run kọ́ á lè ṣe pẹ̀lú kòrò. Máa rí àṣọ àṣírí ọmọ ya mi. Wọ̀ wọ̀ wọ̀.
Mi sọ pé òun mọ̀ kó mú dẹ̀ fọ́ọ̀sì ẹ̀ kó máa mú. Why now?
Ẹ ọkọ̀ máa drag to drag náà ni. Gbọ́jà fọ́jà sára ọmọ ìyá mi.
Hello.
Ọmọ ìyá mi, gbọ́jà sára, gbọ́jà sára.
Owó wà lọ́wọ́.
Kí ni gbogbo eléyìí náà? Ìwọ gbogbo embarrassment eléyìí, mi ò like ẹ o. What's the meaning of all this? Mo sọ fún ẹ pé wọ́n nìkan ni kò wá. Kòtàgbára mi ká gangan ni mo dẹ̀ fẹ́ ṣe fún ẹ. Ó lẹ̀ náà wẹ́nu ọkọ fún kan tó ti bàjẹ́ síbẹ̀ yẹn. Ṣé o fẹ́ máa embarrass, o fẹ́ máa yẹ̀yẹ́ mi ni? Now, máa tún wo the other guy mẹ́ẹ̀ tó ṣe kíní kó fẹ́ máa sọ pé kíní kan kíní kan kò ní kó máa worry o, pọ̀kọ̀ ẹ ló máa sanwó o. Èmi ò ní gbogbo owó yẹn o. Mi ò ní o. Bùnmi, mi ò ní owó o.
Kí ló nǹkan tó ń pa mí lẹ́rìn? Ó ṣe jẹ́ pé tẹ́lẹ̀ tó bá ń stress ara ẹ̀ ló máa ń look handsome sí, ló dẹ̀ máa ń cute sí lójú mi. Yes. Yeah. Àti pé èmi tí mo make arrangement, mo mọ nǹkan tí mo ṣe. Máa sanwó náà. Ṣé màá máa disgrace ẹ̀, máa máa embarrass ẹ̀ lójú àwọn ọ̀rẹ́ mi? Máa transfer sí ẹ̀ lẹ́sàn-án.
O wáyé transfer sí mi, Ọlọ́run ṣe ATM tiẹ̀ wá ní mọ́tò. Tó bá ti wá jẹ́ ẹ̀ ń gbà yẹn, máa jẹ ìjà, máa dẹ̀ èmi ká mú kinní, máa dẹ̀ bùgà. That's my baby. No problem. Yeah. Ẹ yẹ ká ṣègùn kankan sí o.
Wọ́n ní ká gbà nǹkan sí o, ẹ já mú nǹkan sí o.
Ẹ tó bá fẹ́ jẹja kó gbà o.
Ó ga díẹ̀, ẹ jẹ́ kó tó bá
Sísítà yìí ń jẹja, kí ló ṣẹlẹ̀?
Ah, no, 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 ẹ jẹ́ òkè ń jẹjà.
Irọ́ ni o, ìgbín wà, ìgbín wà.
Ẹ fún wa ní ìgbín èyí tó mú ta yẹn.
Ó lè tóbi ní lọ́rùn.
Wàá ṣeré, wàá ṣeré.
Ó lè tá sára lọ́rùn.
Ṣeré, wọ́n bẹ̀rẹ̀ láìkẹ́ ju Jímọ̀ lọ ni Jímọ̀ kẹ̀kọ́ mọ́jà fà rárá. Wàá ṣeré, wàá ṣeré. Mo ní kó jásẹ̀. Já ní ẹsẹ̀. Ọmọ tó já ní ẹsẹ̀. Marians. Ọmọ tó mọjà gbà gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀, wàá ṣeré. Ibo ló náwó lọ? Ibi lọ́wọ́ mi wà, ọmọ ìyá mi. Ibi lọ́wọ́ mi wà, ọmọ ìyá mi. Ọmọ wọ́sọ̀ wọ́sọ̀ wọ́sọ̀, wàá ṣeré, wàá ṣeré. Marians, Marians.
Tiwa.
Àwọn àǹtí mi, wàá ṣeré.
Èmi ní bó ti wà.
Àwọn àǹtí mi.
We don dey inside boat. I dey feel the ship.
Wàá ṣeré, ó gbá yìí. Mi ò sọ fẹ́ kọjá yìí, ó máa gbádùn ẹ̀.
Ọlọ́run, èmi ni captain ship yìí.
Ọjà wáyàs lélẹ̀ sẹ̀.
Mo wá
Marians, Marians.
Captain ship. West wa.
Ọmọ yẹn mú wa pẹ̀lú ẹ.
Mo ń jáyé ní orí.
Kí ló ṣẹlẹ̀ bí?
Sí ọ̀kan, kò sí kankan.
Kò sí kankan, èèyàn náà gbọ́dọ̀ ṣàn sílẹ̀ báyìí, ẹ̀ ń gbà láyè, ẹ̀ ń sọ
Ọlọ́run ó wà ló ń jọ.
O lè ta sọ́nà lọ́rùn. O lè ta náà lọ́rùn.
Ọmọ àdóṣe.
Hello.
Wàláì.
Mo ẹ̀ ń jẹ́ ẹ̀ṣin.
Gbójú fájàrà wo.
Èmi ní ká tó ìrírí jíìpì. Tiwa.
Ó wà pẹ̀lú ọmọ àǹtí mi sẹ́yìn.
Ọjọ́ oníṣà. Ó yàtọ̀ sọ́jọ́ òyìnbó.
Ẹ tí àwọn àlùbọ́sà máa ń ṣe lórí ẹ̀gbẹ́ tó máa
Ṣé wo ló ń bá wọn sí ìgbà tó fi mọ̀ pé everything ló wà tó ń ṣàlàyé lẹ́ẹ̀kọ́?
Èmi ò lọ sí ìdárí wọn bá pọ̀ jù coded mature bar like this.
Ẹ̀kọ́ ẹ̀ sọ̀rọ̀ jàre, máa
Kò sí kankan sẹ́, kò sí kankan, máa tí mo wà pẹ̀lú ẹ.
Hello.
Ọmọ àti mi kò sí ọkàn sẹ́, ọmọ kò ṣe ẹ̀kọ́ lẹ́lẹ̀.
Hello.
Mo wà ní ṣíù.
Ó ti yí ẹ, ọmọ kò ṣàyè.
Àní kankan ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kò sí ọkàn ṣẹlẹ̀.
Ẹja ń jẹja.
Ẹ wá.
Kí ló ṣẹlẹ̀?
Guy kan kọ́ tiẹ̀ ṣubú múlù rẹ̀ tó ń gbọ̀n tó kàn ń gbọ̀n tó.
Wọ́n á pa nìyẹn.
Ẹ fara yín balẹ̀.
A sèbù ń bí ẹjọ́, ẹ jẹ́ ká kó fàájì wá kó ń bí báyìí.
Ṣé ò ní débi ṣá?
Kò sí nǹkan tó le tó yẹ. Àwọn bẹ́ẹ̀ sẹ́gbọ́n yẹn máa ń ṣe sábà ti fa gbogbo ẹ̀ ṣe kíkan bẹ́ẹ̀ máa ń ṣayé wọn nìyẹn. Láàárín 30 minutes ṣé wọ́n rọ́ mi lé lórí?
Kí ló ṣẹlẹ̀ gbogbo kò yé mi.
Ẹ bá gbé tiwa.
Ọmọ ìyá mo wà pẹ̀lú ẹsẹ̀, mo wà lẹ́gbẹ̀ẹ́ ìṣẹ̀.
Ẹ bá mi pè tiwa.
Mo wà pẹ̀lú ọmọ ìyá mi.
Ẹ bá mi pè tiwa.
Mo wà pẹ̀lú ẹsẹ̀.
Tiwa.
Ọjà ẹ wọ̀ gan sẹ́.
Owó ọmọ wa ń wá sí.
Wàláì tàláì.
Captain, the only cap on the
Pàdí mi wàláì ọjà ẹ wọ̀ gan sẹ́.
Kò lè sink.
Kò sí Ọmọ ọmọ ìyá mi kí ló ṣẹlẹ̀?
Ẹ bá gbé tiwa. Ṣé mo ti fọ́?
O ò fọ́, o lè fọ́ fọ́lẹ̀.
Are you sure?
Alias ò kì í fọ́ ọmọ ìyá mi. Mo ti mọ̀ pé ó ṣeré ni, o lè jábọ́ fọ́jà ilé iṣẹ́.
Ọjà bá jẹ mí o.
Wàláì Colorado díẹ̀ mo lè sí ọmọ ìyá mi o.
Kókó lè pa àwọn.
Gbogbo kò sí ọ̀tá ọ̀rí.
Ṣé wọ́n ṣáà lè dọ́dọ̀ tí wọ́n ń bí ni?
Irọ́ rèé.
Ẹ jẹ́ kó ṣayé lọ. Ẹni kan mú ata kíní tó fi yí ata.
Bọ̀wọ́ ẹ̀.
Bọ̀wọ́ tó yí ata tó ká.
Mama, wàá fẹ́ mi ní nǹkan kan nígbà ìjà rẹ̀ fún ìtàn ìgbà yìí.
Ẹ jẹ́ wá tẹ̀ tí wàá mi báyìí.
Ayé ẹkún lọ́wọ́ ẹ̀ nì.
Ẹ bá ń pè tiwa.
Ọlọ́run. Mo wà pẹ̀lú ẹ̀, mo wà lẹ́gbẹ̀ẹ́ iṣẹ́.
Ọmọdé feel
Ó báyìí, ó báyìí. Marian! Marian!
Tiwa!
Marian!
This water.
Ọtí tí wà lẹ́lẹ́rìí káwọ́ bóyá yẹn látọ̀ bá mo sì wà tó wé nìmi.
Ẹ papi.
Yes.
Ṣe wọ̀ yí pé tó bá yẹ pé Berlin la wà ní Germany, ẹ lè dá mi mú. Yeah.
Kí ló fà á?
Because weather bẹ̀ ó máa ń wà conducive pẹ̀lú anything tẹ́ bá ń ṣe. Yeah.
Wàá padà sí Berlin yẹn. Wàá padà sí Berlin. Tàtàjọ́ yẹn.
Ẹ Papi, àwọn àlejò yìí tó
Berlin. Báni ẹ.
Ọ̀gá Àdìsá.
Mo rò pé ó yá wèrè ta lọ̀gá, èmi lọ̀gá ń bí ta tó lọ̀gá.
Àwọn kú ni sà.
Ẹ wà ló ń kú. Ṣíkẹ́ẹ̀tì ṣíkẹ́ẹ̀tì fún un. Ọmọ mi ló dé yẹn.
Yeah, ó lè jẹ́ kan. Yeah.
Sọ́ọ̀ mi ló dé.
Yeah, that's cool. What are you driving?
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́, báwo ni ọ̀hún? Ṣọ́ọ̀bù wa òkè. Oh, Valentine lẹ bá lọ. Red white red red. Àbí ẹ pẹ̀lẹ́. Báwa kọ́kọ́ sí lọ. Pẹ́lẹ́ báyìí, mo rò pé orí ẹ̀ dà òṣà. Ta ló kí mo rò pé kò ní dá fún bòmí. Mo rò pé orí yín dà òṣà. Máa bá ìjà o. Máa bá ilé mi lélẹ̀, máa bá ìjà o. Kí ló ṣẹlẹ̀? Jọ sọ́dọ̀ kọ́ lórí mọ́tò. Àbúrò ẹ̀ ń kọ́ ló ń jíṣò. O gbé mọ́tò lọ láì bàbá mi sọ̀rọ̀ lọ́wọ́ mi. Tá bá gbàmọ́ ẹ lọ́wọ́ ńkọ́, ṣé wọ́n lórí mọ́tò?
Ta ló fẹ́ gba mọ́tò lọ́wọ́ mi?
Mo rò pé orí ẹ̀ dàrú, wọ́n lórí mọ́tò.
Mọ́tò àbúrò mi.
Ẹ sọ ẹ kó gbé jáde.
Wọ́n jọ fún wa ni.
Mo rò pé orí ẹ̀ dàrú. Ṣe shut up! Oyin, shut up. When I talk, don't talk, okay? Èmi ni mò ń bọ́ ẹ̀ tó pẹ́ lọ. Mo bẹ́ sọ̀rọ̀ lọ́wọ́, o bọ́ mo kò rí ẹ yí.
Papi, take it easy.
Máa gbẹ́ lójú o. Ọ̀rẹ́, máa gbẹ́ lójú o. Èmi ni mò ń bọ́ ẹ̀ tó pè lọ́kọ ẹ̀ yẹn. Èmi ni mò ń bọ́. O wá fi mọ́tò tí wọ́n gbé fẹ́ mi, òfin gbàṣẹ́wó kiri títì.
Daddy, no, no, no. Mo ṣaṣẹ́wó.
Jọ bọ́ báwo fẹ́ mọ́? Fún mi ní receipt kọ́ kì í ṣaṣẹ́wó.
Mo lè fi ID card mi, mo ṣaṣẹ́wó.
O lè fi ID card yẹn o filẹ̀ jẹ́ ID card yẹn mi. So ẹ bá jẹ́sẹ̀wó kì í ID card.
Daddy, mo ṣaṣẹ́wó.
Lọ́ṣẹ́wó ni ẹ. Mo lọ́ṣẹ́wó ni ẹ.
Mo kì í ṣaṣẹ́wó.
Ọdún bá
Àlọ́ ti tó láti tó ṣe bá lù ní bá lù ní. Ṣe bá lù ní.
Sọ́bẹ̀rẹ̀ mi ni. Sẹ́bẹ̀rẹ̀ lù ní. Who are you? Ṣé mo ṣẹgbẹ́ ìyá ẹ ni? Obi láì pàmò kọ̀kọ́ rẹ̀ mi gbọ́dọ̀ rí ẹni tí mọ́tò ìmọ̀.
Mi ní fọmọ́ o.
Mi gbọ́dọ̀ fọmọ́. Mi gbọ́dọ̀ rí ẹ mọ́. Padà padà sí mọ́tò lọ. Mi gbọ́dọ̀ rí ẹnu lé. Mi gbọ́dọ̀ rí wọnú lé. Wọlé wọlé.
Daddy, mo gbé kí owó yín ni.
Orí.
Kí ló dé hate me?
Very good. Èmi ló gbé kí owó mi ni. Very good. Jájọ búra àwọn àtọ́kẹ́ búra jájọ búra.
Say that.
Ee, filẹ̀ ọmọ àṣà ni olóyin ṣàṣẹwó ọgbẹ́ kan owó mi ni. Yes, ọgbẹ́ kan owó tó ti dúró sí mọ́tò mi. O ti lo petrol tí mo rà sínú mọ́tò. Eléyìí èmi ni mo ń bọ́, mo fún lówó jẹ at almost 40 years. Èmi ni mo ń bọ́ ọlọ́gbẹ́ kan owó mi ni. Padà sílé yín. Mi gbọ́dọ̀.
Mi kò fẹ́ kí n kò jòkó, orí ti pọ̀ jù.
Kò ní dábọ́ tó ní máa fún ọkùnrin Wẹ́rẹ́ original ni mi yóò mọ̀ ní.
This is domestic violence. Papi, This is domestic violence.
Just be going now.
Fine, wo bí ẹ̀fọ́ wà ní ọpọlọ mi, mo yá wẹ̀rẹ̀ gan ma ni máa fọ́ kí ni padà máa fọ́ kí ni go go go.
Papi,
Wọ́n forí gbọ́ta o.
Ẹ má ẹ filẹ̀.
Wọ́n forí gbọ́ta o.
Lọ máa lọ. Èbó iná ni ṣé ẹ bá wà ọ̀rẹ́ ìṣe sọ̀rọ̀ ni.
Papi, Papi,
Ewu lọ̀rọ̀ gbé ń sìn, kí ló fa gbé tó ń sunkún? Ìgbé tó kékékékékéké ká tó kó nílé tá wò pé ká gbé wá sí ìbáyìí pé tó bá ṣe fàájì ara ẹ̀ àti ẹ̀ wálẹ̀ díẹ̀, òun ló tún ṣe ń continue. Kí ló ṣẹlẹ̀?
Kí ló tí ò lè tó yẹn? Tó bá máa ké kó ké dáadáa. Jẹ́ ó ké, jẹ́ ó ké. Mama tí mi láì nǹkan tó ń ṣe, mi ò láìkẹ̀. Ọmọ yìí yóò sọ fún mi, ó lóun ti ṣàlàyé gbogbo bó ṣe ń lọ fún ẹ, and yet ó ṣì ń bò ó, ṣì ń cover ẹ̀. Ikọ̀ tí mo hate jù ní ayé mi ni kí wọ́n máa live fake life. Fake life ló ń live. I am telling you the fact. Jẹ́ ó sun ẹkún òṣì tó fẹ́ sun yẹn, jẹ́ kó sun, màá bẹ́ẹ̀ gbá bọ́ wà wá ké sínú ẹ̀.
Má máa sọ̀rọ̀.
Kí ni problem ẹ náà? Kí ni problem ẹ? Ọmọ kékeré tó dáa tó yìí, wẹ́n tó ń tẹ̀lé ẹgbẹ́ bàbá ẹ ni. I'm so sure pé gẹ́ ẹ ó máa fi 30 years, ó máa fi jù ẹ lọ. Òun pọ̀ tẹ̀lé ẹ tó pé fine boy no money ni òṣì ìyẹn ló lé kiri. Ó kàn wá báyẹn nìkan ní kankan lọ́wọ́, kí ló fẹ́ fi tọ́jú ara ẹ̀? Wá kégbe wèrè, kégbe òṣì.
Àánú dẹ̀ ti tó gbogbo tó ń ṣe, ó fi ń dákun fún ni ẹni tí ó kò tí wà òkè tó tún wá ń ṣàdúrà ọ̀rọ̀ yìí. Akuti báwọn náà sọ̀rọ̀ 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 náà, mò ń bò tẹ́lẹ̀, mò ń bò tẹ́lẹ̀ ni.
Wọ́n ló mọ̀ tó fi ń bò.
Kò kúkú gbọ́ náà.
Má tẹ̀lé mọ́, advice tèmi fún ẹ nìyẹn, kò sí nǹkan tó fẹ́ fi ṣe.
Mo love ẹ. Ibẹ̀ ni màá kú sí. Ṣé rí? Ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí. Òun dẹ̀ tí ló sọ mí dòbìnrin. Ẹ jọ̀ọ́, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹni tí mo ti nífẹ̀ẹ́ sí.
Olóṣèlú obìnrin.
Big sister, mo dẹ̀ trust yìí lẹ́tọ́ ṣe mí báyìí.
Àwọn náà trust ẹ. So àtìgbà yẹn kò tí sẹ́ni lómi tó fọ́ ẹ lẹ́nu.
Òun nìkan ni.
Wọn ò rún ẹ rárá.
Ó ti òun nìkan ni.
Wọn ò gún ẹ gan.
Màmá tí ò ṣiṣẹ́ dáadáa, ò blend ọmọ yìí rárá.
Ojú kan làdá mi.
Ọmọ yóò ti jà. Ọmọ tí mo bó ti blend ẹ ní.
Mo ṣe máa blend ẹ.
Wọ́n jẹ́ ká gbé ẹ fún ọ̀rọ̀ bá láyé tó máa tún tiẹ̀ ṣe.
Ọ̀rọ̀, let me tell you something. Àdá tó ní lójú mẹ́fà gan wà ní gbòòrò ayé ń sìn. Ojú mẹ́fà gidi tó yẹ pé tó bá yọ ojú mẹ́fà yẹn gan, ojú mẹ́jọ, ojú mẹ́wàá bá ṣe máa bá kíní gbòòrò ayé ẹ̀. Ẹ wọ́n kó tó ń dùn mí. Ah, ọmọ yìí ó ń waste gbogbo station, gbogbo beauty ẹ̀. Sórí gbòòrò ayé ń sìn. Àwọn baba aláyé yẹn tó bá pè mí báyìí wọ́n ní mama tè. A ní ìdánmọ tó lẹ́ẹ̀pa. Ọmọ tó ṣe ṣáńkó. Nítorí pé tó bá jókòó lẹ́kìnní yẹn, tó bá jókòó léṣe yẹn, wọ́n á ṣe.
Pa ni. Agrip.
Oh God. In fact, inú ń bí mi sí nǹkan tọmọ yìí ṣe.
Ṣé rí, ọlọ́ọ̀bá mi gbọ́wọ́ ẹ̀ ga o. Á lówó o.
Sórí ìgboro ayé ń sìn, àwọn small guys kan tó wà ń gbòòrò ayé tó gbé dání gidi. Bí ẹkú tí wọ́n bá tó bá rí ọmọ ìtọ́mọ ìbá kó sí wọn lọ́wọ́ wá fọ́. Wọ́n ìgboro ayé ń sìn tó bá ń gbọ́dọ̀ núgà. Small but mighty.
Tó àkàsà.
Èjì ló ní wọ́n tí àwọn ọmọ mi tó gbé dání tó bá rí station ọmọ yẹn wọ́n jọra.
Towótowó ni.
Tó bá tún fún ẹ, wàá rún, wàá pín.
Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yóò máa ní.
Àní kò fọwọ́ dúdú sílẹ̀.
Tí ó wù mí ni mo nífẹ̀ẹ́.
Ojú dúdú ìṣá ni problem tiẹ̀ ṣá. Ẹ mama tí ẹ ò mọ̀kàn tó ṣẹlẹ̀. Àwọn máa fún ẹ ní bàbá aláyé tó máa tún ẹ ṣe o. Yé kégbe òṣì mọ́, yé jẹyẹ ń rà. Ṣé o ti gbọ́?
Ọlọ́run àwọ̀ ọ̀la táìmì ábàmìdá lọ, ó máa lówó. Á lówó àfiṣàánú mi.
Àbí kájọ yẹn o. Ṣé ẹ ti ṣe múlẹ̀ ní blood covenant?
Orí ẹ̀ ti bàjẹ́.
Orí ẹ̀ ti bàjẹ́.
Orí ẹ̀ ti yí.
Ó jẹ́ kó gbé bàbá aláyé fún ẹ tó máa tọ́jú ẹ. Ó fi bọ̀bọ̀ tó yẹ pé Dàlọ́ṣà dú ìtì.
Nígboro ayé. Pẹ̀lú táṣọ yìí tó bá lọ́wọ́ ọmọ tó àwọn bàbá ẹ̀ náà wà ní ẹ̀rọ bá mi mú ọmọ tó kéré tó sẹ́ksì yẹn wá. Ó wá ń tẹnu lójú dúdú yẹn kiri.
Kí ló tiẹ̀ ṣe lójú tó ń pariwo gan? Kí ló ṣe?
Ó ti dé, ó ti dé o.
Tó kalẹ̀ á kalẹ̀, ọkùnrin ọ̀bẹ̀lẹ̀ lọ́la láwùrọ̀ bí ọba mi Muhammad ń jó sẹ́lá. Yà wọ́n bẹ̀rẹ̀ lé bàbá rẹ̀ o. Ìkọ́ ọ̀dájú, ìkọ́ tí ọmọ ẹni lọ́wọ́, ọmọ kálukú á pọ́n mi lóko, èèyàn tí ò pọ́n mi lóko, òǹkà pọ̀ tá ẹ̀ pa ni, ibẹ̀ mo gbé dúró, ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sí, mo tọ̀ àwọn àgbà fún àgbàpọ̀, àgbàpọ̀ nílẹ̀dẹ̀ ìyẹ́kẹ́, ìdí wọ́n sí lọ́wọ́, ìdí wọ́n sí lẹ́nu, èmi gbé sí lọ́jà ìjọ òmùmọ̀tà, mo gbé sí lọ́jà ìjọ lọ́wọ́ lórí, èmi ọmọ rẹ̀ yẹn, èmi ọmọ rẹ̀ yẹn sọ̀rọ̀ yẹn kẹ́wọ́.
Mo really appreciate gbogbo yín gan, inú mi dẹ̀ dùn gan seriously, but mo máa ń jó ju bí mi ṣe ń jó yìí lọ o. Mi ò kàn really mọ̀túmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, most especially bàtẹ́ débi pẹ́rẹ́rẹ́ pẹ́rẹ́rẹ́ pẹ́rẹ́rẹ́
Ó ti lóyìnbó dé.
Mi ò
Ẹ ṣe kí ẹ nìyẹn.
Time wo lẹni ṣébi náà lẹ ti compose àti rehearse gbogbo àwọn nǹkan yìí? Kò yé mi.
Ṣọ́ra àwọn tó
Kí ló ń ṣẹlẹ̀ ń bí dáàdi? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Òun náà ní sórí tẹ́gùn ẹni bá jóore orí ayatọkùn. Mo mí kò lè yé mọ́.
Kò yé mi náà, mo gbọ́ Yorùbá dà, kí ni mo sọ lẹ́nu?
Èyí tí mo mọ̀ bọ̀ tí mo sọ yé ẹ pé tọ́mọ èèyàn bá ṣe dáadáa, inú èèyàn á dùn. Ní gbogbo community, ẹ tọ́mọ ẹ bá lọ lóyìnbó kó wá sọ.
Oh, nítorí pé mi lọ sí abroad, mo dé.
Ẹ ò kò wá ṣe pé ó dé nìkan, eléyìí náà ló dé.
Ẹ nà.
But wọ́n deport eléyìí ni.
Lẹ́nu bí ọdún 3 tí mo lọ.
Ìwọ orí nǹkan mú bọ́ eléyìí, wọ́n deport ẹ ní.
Oh, papi, ẹ má sọ̀rọ̀ báyẹn now. I almost achieved this welcome dance nígbà tí mi dé.
Almost.
Yeah.
Ọmọ tèmi lọ́wọ́ amọ́tò ìbọn.
At least I spent 15 years in Berlin.
Ṣàgbọ́.
34 ibẹ̀ náà bí ń sí àbí?
Ibẹ̀ kọ́.
Ní Berlin. Berlin.
Wo bí wọ́n fọ ògùn fàwọn aláṣọ kan tó wà lọ́wọ́ tó délé rè.
Kò sí
Ọba ẹ̀rẹ́ rẹ̀ bẹ́rẹ̀ rẹ̀ bẹ́rẹ̀ rẹ̀.
Jehovah Jésù Kristi Michael mímọ́ Ọlọ́run alágbára, mo pàṣẹ lọ, mo wọnú àṣẹ lọ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ tèmi ṣe. Olúwa, mo pàṣẹ, Olúwa bá mi ṣílẹ̀kùn àánú fún Bámidélé. Olúwa, ẹ pèsè aláàánú fún gbogbo bíkíbi tí aláàánú bá. Olúwa Ọlọ́run alágbára, tá a bá rí gbogbo ẹ̀mí kẹ́mi tó ń lọ àyíká àyídà tó nípa àdúrà yóò ní jẹ́ tẹ́wọ́ gbà ní wákàtí àtọ̀ ilẹ̀ kó lanu gbé wọn mì ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kó gbé ọ̀tá sí lórí ọ̀rẹ́ Bámidélé ní orúkọ Jésù. Ha, Jehovah Jésù Kristi Michael alágbára, Olúwa, mo gbé ohùn sókè ní wákàtí àtọ̀wọ̀ yìí sẹ́ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Ìmọ̀kímọ̀ kò má bọ́dọ̀ jọ lé mi lórí o, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹ̀ rọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró lórúkọ Jésù. Olúwa, ẹ ṣàánú fún. Olúwa, ẹ ṣílẹ̀kùn àánú fún sẹ́. Olúwa, ẹ ṣẹ́gun fún eré ibi kúrò lórí ní orúkọ Jésù. Ògo Olúwa, ẹ jẹ́ kó tó lò. Olúwa, ògo ẹ jẹ́ kó wúlò fún ní orúkọ Jésù. Olúwa, mo ké pè yín ní wákàtí. Olúwa, ẹ gba ọpẹ́ mi ní orúkọ Jésù. Olúwa, ẹ gbàdúrà yín ní wákàtí ní orúkọ Jésù. Ìwọ ló ní béèrè, wọ́n sì ṣe fún. Olúwa, mo béèrè ní wákàtí. Olúwa, ẹ ṣe fún mi. Olúwa, ẹ ṣàánú fún. Olúwa, ẹ ṣílẹ̀kùn àánú fún ní orúkọ Jésù. Olúwa, ẹ bá mi ṣàánú fún, ẹ ṣẹ́gun fún ní orúkọ Jésù. Gbogbo ogun, gbogbo ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá yìí tó farapamọ́ jẹ níyà, Olúwa, mo pa láṣẹ ní wákàtí ọ̀wọ̀tọ̀ yìí torí ọmọ aláṣẹ lèmi ṣe. Olúwa, ẹ jẹ́ kógo náà wúlò fún ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣàánú fún Bámidélé ní orúkọ Jésù. Jẹ́ Jèhófà Jésù Kristi Michael mímọ́, Olúwa, mo tún pa láṣẹ sẹ́, gbogbo bíkíbi tá láàánú bá wà, Olúwa, jẹ́ kó ṣàánú fún ní orúkọ Jésù. Olúwa, láàánú kan ṣoṣo tó ní fi kò gbà kan nínú ayé, Olúwa, ẹ darí sí ní orúkọ Jésù.
Kọ́lá, Kọ́lá, kí ni tí mo gbélé tó ń ṣe?
Ọmọ gidi mà ní mo pe ẹ̀mí dẹ̀ fi mọ́tò ránṣẹ́, o dẹ̀ gbé mọ́tò yẹn sọ lọ fi l'accident níbì kan. Kí ni mo mọ́tò mi dà ó lẹ tí sẹ́ẹ̀tù ẹ̀ ló sọ fún mi.
Ṣe gbọ́? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Tójú kọ́ nìyí.
Èmi ni sà.
Kí ló ṣe tọ́lọ́pàá mú ẹ?
Ọlọ́pàá mi sà.
Ìwọ ni wọ́n fìbọn tẹ̀lé lẹ́yìn náà.
Ẹ torí bọ̀ bọ́ onígbèsè yìí ni sà.
Ẹ sà, àwọn ọ̀nà mọ́tò tí mo yí tí mọ́tò wọn náà lọ́wọ́ drive mọ́tò.
Ẹ kí ló wá ṣe nínú ilé bí? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọlọ́pàá pẹ̀lú wọn? Ṣé ibi ni station ni?
Ẹ bá mú lọ.
Ẹ sà, mọ́tò tí mo kọlù látẹ̀yìn yẹn, mi tẹ̀ mọ́tò ṣe ń bí bírèkì ni bí mi tẹ̀ kẹta mi kí ni yẹn gbà gọ́dọ̀ mọ́tò yẹn tẹ̀wọ́ dé pé ó kàn sí tì mọ́tò yẹn ni. Tí wọ́n ṣàyàrí pé àfikàrí station bàtà bá débẹ̀ tí ọlọ́pàá ọjà ti mọ́lé ẹ̀rọ pé mi kẹ̀kẹ́ mi ní kọ́bọ̀ lákàtúntì kò sówó lọ́wọ́ mi. Wọ́n ní gbẹ́kọ̀ wọ́n ti mọ́lé, wọ́n ti mọ́lé máa kọ̀ kù sí ìgbà ọ̀nà àtàní mọ́ ní kí n pè mọ́dà mọ́ dárúkọ àwọn fún wọn. Wọ́n ní àwọn ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ àwọn ọmọ bàbá onípákó jájú àdúgbò yìí fún wọn. Mi dárúkọ wọ́n pákó àyẹ̀kọ́ kọ́kọ́ fọ́ sáà pé onípákó wo nìyẹn? Nígbà ju ẹni ju wọn àbí lẹ́yìn ni wọ́n mú fóun jáde àbá Instagram ẹ̀yìn gangan ni.
Mo ní Instagram page onípákó_wèrè ní ẹ, àbí? Because ìgbà fi sí ọmọ àgbéjáde níjọ́ kejì tí mo ṣe wáyé, àbí? Ẹ kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú ẹ?
Ẹ sà, ìgbà tí wọ́n fẹ́ tì mọ́lé ló ń darúkọ yín. Wọ́n á wọ̀ pé orúkọ yẹn rìn bẹ́ẹ̀. Mo lọ sí Instagram yín nìyẹn ni mo fi picture yín wọ̀ pé ṣé àwọn ló sọ lóòótọ́.
Bọ̀dé ńkọ́?
Èwo ni wọ́n sà?
Ẹgbẹ́ ẹ̀ tó ń ta pákó yìí.
Ṣé bọ́dà Kazeem?
Kazeem! Ẹgbẹ́ ẹ̀yẹ ya wèrè tó jẹ́ pé tó bá rí ká ó sáàbù gan ni ó mọ́mí yín kọ́.
Ẹ sà.
Ìyọ́n gàrí yẹn náà ńkọ́?
Ẹ sà, àwọn gbọ́n wà. Ṣe rí ẹ ká fi yẹn lẹ̀ for now. Ṣe ọ̀rọ̀ mọ́tò yìí gangan gangan ni kókó sà o. Ọ̀rọ̀ mọ́tò yìí ni kókó o. Torí mọ́tò yìí mọ́tò ọ̀gá mi ni. Bọ̀bọ́ ìwé yóò ń sùn ní o, bóyá ọmọ tí mi ò mọ̀. Àfi gbà mú kọ̀gbọ́n látẹ̀yìn.
Ẹ kí ló wà lè tó báyìí? Ẹ lọ yanjú ẹ̀ náà.
Kọ́lá, eléyìí ṣẹlẹ̀, ó dẹ̀ mú àwọn èèyàn wá sínú ilé ń bí pẹ̀lú ọlọ́pàá láti wá ṣe kíni?
Ẹ sà, gbogbo tó bàjẹ́ lára mọ́tò yẹn sà, bíi ₦650,000.
Ṣe aeroplane ni?
Mọ́tò ni sà.
Lọ sọ helicopter ni?
Rárá sà.
Ẹ kí ló wà lè tó 650 nù ẹ?
Latest car ni sà, brand new.
Irú mọ́tò wo ni?
Land Rover 2018 model.
Ah! Land Rover 2018 model.
2018 model sà. Yes sir.
Ìlókọlù.
Kọ́lá, kí ló tó bá fi ba Land Rover jẹ́ torí Ọlọ́run?
Mi tẹ̀yìn bí i break mi understand.
Kí ló dé tó bá fi ba Land Rover jẹ́?
Kò lè tó yẹn, ẹ máa mú lọ. Wo bí wo bí wo bí, èmi ò dá sí, mi ò mọ̀ rí o, mi ò mọ̀ rí, ẹ máa mú lọ.
Ẹ jọ uncle, ẹ nísìnyí tí wọ́n ti ní pé ká máa lọ, ṣé ká máa padà sí station ni àbí báwo?
Ẹ wò ó láwọn mọ́rí yẹn, ẹ ká.
Ọmọ, you are a liar.
Okay. It's okay. It's okay. Mr. Man, Send the account number.
Bloody criminal.
Máa ní láti transfer 650 yẹn sí inú.
Ṣé wọ́n lọ kọlu mọ́tò ni?
Ẹ má worry daddy, máa send owó yẹn sí account ẹ. 650 àbí kí ló pé? Máa send ẹ.
Ẹ sà, ṣe ní 650 yẹn sà, kò ní kankan tó wà nílẹ̀ yìí sà. Ah, ṣe rí ọ̀gá mi sọ pé mọ́tò yẹn tí n bá rí ṣe rárá, bó máa lọ tì mẹ́wọ̀n. Tó bá tún wá parí ẹ̀ ṣe túbọ̀ lọ́wọ́ mi kí n fẹ́ máa jẹ.
Ẹ má worry, ṣé o ní problem ti wà àtọ̀gá ẹ̀ ìyẹn ò ń ṣe ìṣòro. Màá tún máa mọ máa fún wọn náà ní ₦200,000.
Kí ló ń ṣẹlẹ̀? Ó ṣe máa fún 200,000, ṣé wọ́n kíkà?
Daddy, ẹ ò notice nǹkan.
Kí ni ó ṣẹlẹ̀?
Ẹ ò rí bíi pé èṣù ló wọlé látẹnu géètì ń sìn. Tí ò bá jẹ́ pé àwa jọ jẹ́ ọmọ Jésù tá a jọ ń gbẹ́sẹ̀ sókè tá a fẹ́ tẹ èṣù mọ́lẹ̀, ṣé àwọn kí wọ́n èṣù ló wọlé? Báwo la fẹ́ tẹ̀ mọ́lẹ̀ tá a bá ronú orí wa?
Ṣé mi bá fẹ́ fún 200 extra?
₦850,000 tá a bá fi pa èṣù tó wọlé kò ṣe problem kankan. Láti ẹ̀jẹ̀ kan máa bá kinní lọ tó tiẹ̀ bọ́ ti wọ́ gbogbo owó tí mò ń fún yẹn, má retí nǹkan kan lọ́wọ́ mi mọ́ tí n bá travel.
No, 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 no.
Má retí ẹ o.
Excuse me, má sọ yìí. Tó fi lè fóònù 200,000, òun náà máa gba 200. Yes.
Ṣé nǹkan tá à ń rò ni ẹ?
At the same thing tó ṣe.
Àbúrò mi ni. N tó ṣẹlẹ̀ sí lè ṣẹlẹ̀ sẹ́ni wọn.
Oh.
Máa fún ní 250 gan.
Wà fún 250.
Bẹ́ẹ̀ni.
Very good, kò tó àtọ́ síbẹ̀.
Kò sí wàhálà.
Èmi fò tọ́ síbẹ̀ o. Èmi gan tó wá ṣe jú mi tí mo ń
Daddy, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Báyìí ṣe fẹ́ ṣe.
Ẹ má jẹ́ kéṣù ya yín lò.
Jẹ́ kó yá mi lò.
Èwo lẹ bá mi pín owó báyìí?
Jẹ́ kó yá mi lò.
Kéṣù ya yín lò.
Kó yá mi lò.
Kò sí wàhálà, máa fún yín 500.
Very good. Ọlọ́pàá, ẹ lọ yọ, ẹ máa lọ ti tán.
Sir.
Oh, fún ọlọ́pàá náà ní 50,000.
Mi gbọ́.
Fún 50,000.
Kí tún fọlọ́pàá 50.
Kí ló lè ṣẹ́jú.
Ah, officer. Jọ ní station yín báyìí kó tó kúrò ń bẹ yín méjì lọ́wọ́ mẹ́rin.
Ẹ a máa tó bóyá bíi méje sà.
Bíi méje. Àwọn tí ò sí ní duty nǹkan tọkàn máa ń sáré wá yọjú lọ́sàn-án wò. Ká sọ pé gbogbo wọn bí abẹ́ 10.
Bẹ́ẹ̀, exactly sir.
Máa fún ọ ní 50 50,000.
Ó jẹ́ ká 500. Owó yà tán.
Kò lè tán, kò lè tán. Ẹ má bá mi pín lọ, kò lè tán, kò lè tán. Báwo ni?
Kíni?
Báwo ni? Ẹ má bọ̀, ẹ má bọ̀, kò sí wàhálà.
Mo
Ẹ jẹ́ fún ọlọ́wọ́.
Ó ń yẹ lẹ́nu àbí? Ó ń yẹ lẹ́nu. Aṣọ wọn yẹn bọ̀.
Aṣọ wo?
Tọrọ ẹ̀ Má bá mi bọ̀, àkísà yìí ló máa wọ̀ kúrò ní tó wà yìí.
Ẹlẹ́dàá mi kọ̀.
Mo ní kó máa bọ̀.
Orí mi kọ̀.
Bọ̀.
Mi ò ní wo àkísà láyé mi, mi ò ní wo àkísà, ẹlẹ́dàá mi kọ̀.
Bọ̀.
Mi ò lè bọ́ o.
Bọ̀.
Èmi ò lè bọ́ o.
Akẹ́tọ̀ kò ní.
Gbọ́, ìṣẹ̀dá tèmi kọ̀, èmi ò ní wo àkísà.
Gbàgbọ́ wọ.
Wọ́, ìwọ ló bá mu.
Bọ̀.
Mo ní mi ò lè Ìṣẹ̀dá tèmi kọ̀ àkísà, mi ò lè bọ́.
Mo ní kó bọ́. Mo ní kó bọ́.
Mi ò lè bọ́.
Gbà.
Wọ́ fúnra ẹ.
Má wọ̀.
Wọ́.
Ó lágbára.
Báwo wà ní àbí kò sàbòrò?
Àbúrò wa, àbúrò wa, torí ẹ̀ ló ṣe wá. Ṣó mọ̀ pé ara ilé ọ̀kan òfojú rẹ̀ wo ni?
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn kan ní tòsí ń gbà. Ká jáde ká jáde ntọ̀ kan lé wí. Látìgbà tọmọ mi títí lóyìnbó dé. Bóyá àwọn kan ló yẹ kó fún lówó tí ò fún lówó ni o. Bóyá àwọn èèyàn wá ń jowú pé ọmọ mi ló sorí rí ju lóyìnbó ni o. Àlàkálà ni o. Bó ṣe ńlá lèmi ńlá. Ó lè wọ padà sọ̀rọ̀ báyìí kó gbà lọ́rọ̀ kó gbọ̀n ya kó fún lákìsà. Wọ́n lè gbà, ó lè wọ apádà báyìí kó fa ya kó fún kó ní kó máa lọ́wọ́ o. Ó lè wà nílé tó fáyìn báyìí, wọ́n á dẹ̀ lè jáde, wọ́n á kọ́ lọ jókòó sórí àkìtàn. Mo wá wò pé kí sóbìà tó dégbò Olúkànbí ni àkẹ́sí ẹ bá dẹ̀ mojú ògùn nípa bìnírè ológun mi wá o.
Àlá.
Fagbemi gbà mí o.
Àlákàlà.
Alájọ ńlá ni.
Àlá funfun. Ọjọ́ tí àlá bá délé nípa báyìí, ọjọ́ náà ní dẹni àbùkù, àbùkù nìkan.
Àṣẹ, àṣẹ.
Ọ̀ ní fojú sunkún ẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ bọ́rọ̀ bá wà lórí lójú àmọ́ ń bilẹ̀ léèrè ni.
Àbílẹ̀ o ti mọ kọ̀díṣọ́ tí mo wà báyìí. Gbogbo ara mi ó tutù réréré ni.
Kí ni? Ṣé wọ́n ní irúmọlẹ̀ ni?
Ṣé mi mọ ẹ bá máa rá rí nǹkan wọn.
Àrítán báyìí ní dígí rojú, àrítán lóru máa di ẹ̀rílẹ̀, àtọ̀sán àtòru kedere báyìí ìlànà rílẹ̀ omi, ọ̀là tẹ́rẹ́ ọ̀là dùgbẹ̀dùgbẹ̀, ọ̀là tẹ́rẹ́ ọ̀là dùgbẹ̀dùgbẹ̀, àlàkalẹ̀ báyìí ìní tẹ̀sùmọ́ rẹ̀. Bánjí, ọ̀rọ̀ yìí lágbàdé o, ó gbé fohùn fọlọ́hùn.
Ó gbé fohùn fọlọ́hùn.
Ó dàbí pé nǹkan kan wà lọ́wọ́ ọmọ ẹ̀ tó yẹ kó fi kalẹ̀ fẹ́ǹtó ni tí ò fi kalẹ̀. Àwọn yẹn náà wá ń gbá náà ń gbógun náà ń gbé agbára gidi wo agbára tó lè la tẹ̀mí lọ ni. Ṣùgbọ́n Irúnmọlẹ̀ ò ní fún wọn sí.
kí la máa ṣe báyìí? Àmì àṣẹ.
Apá àkíbáyìí kì í ká pàtà, apá ọ̀wọ̀n ìwọ̀n kì í ká ìjókòó. Ọjọ́ tí ọ̀wọ̀n ìwọ̀n bá di mọ́nùkú báyìí, ìgbéra ní kílọ̀ sọ̀rùn. Ṣùgbọ́n wọ́n gbìyànjú tí báwọn ọmọ méjì náà lọ bí.
Méjì ni.
Ó gbìyànjú ó kó wọn wá, tó bá kó wọn wá, wàá ró wọn lágbára, á ró wọn lágbára gidi, torí pé tápá ò bá ká èyí tó dé láti ìlú òyìnbó, èyí tó wà nílé ńkọ́.
Èmi náà kí lèmi náà máa rí lò. Èmi náà ńkọ́.
Àrò wọn náà lágbára.
Kò ṣeun káwọn kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó máa ró wa lára.
Akéré sóró àfìrí sóró. Ìjà òkèrè lọ́jà lọ mọ́rẹ́ mú délé oró 16 ló tún fẹ́ fún wọn.
Àṣẹ.
Oró náà ò ní ṣe lórí yín.
Àṣẹ, àṣẹ.
Oró náà ò ní ṣe lórí yín.
Àṣẹ. Lágbára Ọlọ́run lọ́la wà rí wa. Bá mi bù kí níyẹn ọkàn mi ti wà mẹ́.
Wọn náà fẹ́ mu.
Ọkàn mi ti wà mẹ́ ti pẹ́, ọkàn mi rò mọ́ rororo ni àyà tí ń rìn mí. Kó díẹ̀ sí díẹ̀ sí.
Ọfẹ́ mu ọtí tán.
Àti máa fẹ́ ṣe. Ṣe. Oní kò sí wàhálà.
Kò sí kankan, kò sí kankan. Nínú àwọn méjèèjì. Ilé. Ìwo ni nínú àwọn méjèèjì?
Ó ní.
Lẹ́wọ̀ arákùnrin.
Ẹ rọra sá.
Àkójọ mẹ́ta.
Ah, mi ò understand yẹn torí mi ò mọ̀ yín tẹ́lẹ̀.
Ó ti mọ̀ mí náà nù. Dákun, ǹjẹ́ o lè sọ àwọn ọ̀nà tó rìn tó fi ní owó rẹ̀?
Àkùn tí mo sọ òye yín o. Ẹ mérí dádì tẹ̀lé mi ní ẹ understand.
Ó ní ṣé kí o dáàmú ní ẹ.
Sọ kí ni? Ṣé nǹkan tẹ́ ẹ mú mi wá ṣe ń bí nìyí ni? Ọ̀tọ̀ ní tẹ́ sọ fún mi, sọ fún mi pé mo fẹ́ wá bá ọ̀rẹ́ yín. Àkọ́kọ́ ńgbà tá a máa wọ bí mi ò understand. Adé bí ẹ̀yin introduce wọn kò yé mi. Èwo ni ìtumọ̀ pé báwo ni mo ṣe rìnrìn mi tí mo fi lówó? Kí ló ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ gbélé aṣọ pa lórí tébù wá?
Ẹ dá lóhùn. Dá lóhùn.
Okay, mi I just struggle gba ẹ ni. Later mi dẹ̀ pàdé ọ̀rẹ́ mi kan tá jọ lọ sí school, ó dẹ̀ help me, mo get visa, mo lọ sí England. Ibẹ̀ ni mo wà láì mọ iye ọdún bíi mẹ́ta mẹ́rin sẹ́yìn báyìí sìn. Mi dẹ̀ wá okay, mi send owó sí daddy, mi send owó sẹ́gbọ́n mi, mi send owó sí gbogbo ara lé, mi dẹ̀ wá okay gan. Ó tán bí mi ṣe lówó nìyẹn.
Bó ṣe rí gangan ló sọ yẹn o.
Mo mọ̀ pé dáadáa bó ṣe ló sọ. Ó dẹ̀ tọ́jú ẹbí sórí omi kan ṣoṣo tí gbogbo ẹbí kànga tá à ń gbọ́n mo rè. Ó ní igi àràbà ńlá kan ṣoṣo tí gbogbo ẹbí sásá bẹ́ẹ̀. Oṣù 3 ló fi kọ́lé fún mi. Kò sí tó ṣe láyé tí mi ò mọ̀ pé mo mọ̀ dáadáa, kódà mo mọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó sọ́dọ̀ lówó.
Wo arákùnrin, ọ̀rọ̀ wo àtàwọn ẹbí ẹ̀ nù. Àkàbà òṣègùn pẹ̀fọ̀n gàmúgàmú abojú sárasára ságì. Jẹ́wọ́, tó o bá sì kọ̀, tó o bá jẹ́wọ́ bí tó o wà yìí, ọ̀fẹ́ kẹ́rù onírùnú.
Àbọ̀kí, what is the meaning of all this, daddy? What is all this? Mo débi ọmọ ẹ̀sìn ní sọ gbogbo nǹkan ṣọ́ tẹ́tì mi ni. No, ẹ wọ ẹ bá mi di mọ́tò.
Wọ́wọ́, tó o bá dìde pẹ́rẹ́, tó o bá dẹ̀ta, òkú ẹ̀ náà gbé mẹ́.
Àlọ́dẹ yẹn pọ̀, wọ́n ṣe pé fún mi lójú yín.
Tó o bá jẹ́wọ́, ọ wọ mọ́tò báyìí, mọ́tò sì lásìdẹ̀ǹtì, ìwọ nìkan nìkan ó ṣe. Ọ máa tọrọ kú báyìí, ò sì ní rí kú, ara rẹ̀ ó máa já bútẹ́bútẹ́ ni. Ọ mọ bí ó wà ní. Ọ sì máa tọrọ kú.
Ṣe ìgbọ̀nsẹ̀ ní kan daddy fojú mi rí báyìí? Mo lè trust yín, daddy. Kí ni túmọ̀ gbogbo yẹn? Ṣé gbogbo nǹkan tó ń sọ yẹn ṣó rí bẹ́ẹ̀ ni? No, mo lè wọ mọ́tò sí kí mọ́tò dẹ̀ làásìdẹ̀ kí ọkàn má ṣe mí.
Ó lè jù bẹ́ẹ̀ lọ o. Jẹ́ kí n sọ Fágbèmí fún ẹ. Nígbà tá a wà kékeré, igi kan wà tó ní èso lórí rẹpẹtẹ báyìí. Torí Fágbèmí fẹ́ ká èso jẹ, kò rí ká jẹ. Ó sì ṣépè fún kí yẹn pé mo ń lọ báyìí o, tí wọ́n máa padà dé, mi ò gbọdọ̀ ba ewé kankan lára ẹ mọ́. Ṣọkòdé ní.
Daddy, ṣé mi wá jẹ́gi ọ̀pọ̀tọ́ ni àbí mo jẹ́gi òṣè àbí igi tíìkì ni mí? Téwé máa fi gbẹ lórí mi, daddy, kò yé mi.
Ó tún jù bẹ́ẹ̀ lọ o. Ìlú kan wà tó yẹ pé omi yẹn ò ju kékeré báyìí lọ, ó kéré jù yóò gbé yẹn 5 lọ lọ́dún. Gbogbo babaláwo ayé ni ẹ pè, wọn ò rí ṣe. Nígbà tí wọ́n wá gbé Fágbèmí, ó bá omi sọ̀rọ̀ báyìí pé ìwọ mi, láàrin ìṣẹ́jú 5 sásìkò yìí, wọ́n fẹ́ kó gbé orí gbọ́dọ̀ wà mímọ́. Wọ́n ti kọ́lé síbi omi yẹn wà báyìí.
No, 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 daddy, ẹ ń complicate issue ni now. Ẹ ṣé mo jódò ni? Ṣé mo jó mi ni?
Kí n tó ròyìn ara mi fún ọ, èmi gbábútú yẹ kẹ́ òró jìgàjìgà lókun, ó kọ́ mọ̀nàmọ́ná lẹ́yìn oṣù kan.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ kí mi lẹ́ẹ̀kan ẹni mo kú ọjọ́ mẹ́ta, ẹ jọ̀ọ́, ṣé mi ṣẹ̀yìn rí?
Wọ́n wọ̀ ọ́ ṣe mí, ẹlẹ́dàá rẹ̀ báyìí lọ́sẹ̀ àtàwọn ẹbí rẹ̀.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀, jọ̀ọ́ jẹ́ kí mi àti yín kàn ríra ní kọ̀rọ̀ ìjọba tí mò ń bọ̀. Daddy sí ní kí n prepare owó kan fún yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n ríra, ẹ já ríra.
Àfi kó jẹ́wọ́, tó o bá sì kọ̀, tó o bá jẹ́wọ́, ọ̀kan rò nínú ọ̀rìjà rò.
Fágbèmí, farabalẹ̀. Wo bí wọ́n ló pa yẹ.
Ibi kọ́.
Ìwọ kọ́, ìwọ ló bà ayé mi jẹ́.
Kí mi kọ́.
Tọ́tán, gbogbo tó wù kó ṣẹlẹ̀, gbogbo tó bá ṣe bó tù kó burú tó, agbára mi ká sọ́nbí.
Ẹ jọ̀ọ́, ṣe nígbà tá a bọ̀, daddy ti ní kí n prepare owó kan lẹ̀ fún ọ̀rẹ́ àwọn tá a fẹ́ lọ bá yẹn, ó dẹ̀ wà lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí n rí yín kọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ bí yín lọ́rọ̀.
A ní ọ sọ̀rọ̀ rẹ bí tó o bá sọ iná ojú ọ.
Èmi ni mo bá yé bọ̀dà Bámidélé jẹ́.
Bọ̀dá ẹ̀ wò ni wà wá wá, ṣé gbogbo tó sọ ti wá ló ti ń kó ẹ láyà jà, kò tí ń sọ̀sọ̀kùsọ̀? Daddy, ẹ jọ̀ọ́, ẹ má kọ́kọ́ láyà jẹ o, sọkúsọ rèé o.
Mo mọ tí mo ti sọ nǹkan tẹ́lẹ̀.
Excuse me, lọ́nà wo?
Daddy, ọ̀nà tó pọ̀ ni, ọ̀nà tó pọ̀ ni, daddy.
Kẹ̀dẹ̀rẹ́ mi, ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, bá mi gbà wá o, má jẹ́ kí n jẹyà, má jẹ́ kí n ṣẹ̀rú láàrin ọ̀rẹ́ mi, kádàrá mi.
Déèmà ọmọ ìnura ẹ dúró lọ́rùn káfà báwo ni tó lọ.
Gbogbo ẹ̀ ò jọra wọn rárá o.
Ìjọra ń bí báwo? Mo rò pé ọlọ́rẹ̀ kan wà ń bẹ̀ náà.
Nǹkan ló máa gbà mí síṣẹ́ jàre. Ìgbà tí màá débẹ̀ pẹ̀lú gbogbo nǹkan táwọn ọ̀gá ẹ̀ ń sọ, ṣe náà ń ṣe bí ẹni pé wọn ò ní ìdèyàn kàn ń fi agídí sọ pé kí gbogbo wa ṣe interview ni, kò sí ọkàn.
Wọ́n ṣe tí wọ́n nìyẹn o. Àwọn agbójú náà nìyẹn, máa tún gbìyànjú, máa gbìyànjú, máa gbìyànjú ni, torí gbìyànjú ẹ̀dá ló máa ń gbìyànjú débi rẹ̀. Ó ti gbìyànjú eléyìí náà nìyẹn, àtúwà mi ni. Wo mú gàrí, omi gàrí dẹ̀ wà òkè inú tó ti ń bọ̀ ẹ̀.
Ìgbìyànjú náà ni nǹkan every time báyìí tó yọ lọ.
Mú gàrí tó kún bí rè o, kún bí rè o. Níbẹ̀ tọ́jú ẹ̀pà. Dèjì. Kẹ́. Níbẹ̀ kọ́ tọ́jú ẹ̀pà kan.
Ẹ rà sà.
Arákùnrin, jókòó. Jókòó sí. Arákùnrin, nínú àkọsẹ̀jáyé rẹ tí mo lọ wò nínú ilé wọn, kì í ṣèwọ nìkan, wọ́n fi ń yé mi pé gbogbo mọ̀lẹ́bí yín pátápátá àkówó mọ́ yín láàárọ̀. Wọ́n ní bíi 70 years.
Tàbí 75 tàbí jù bẹ́ẹ̀ lọ.
70, 75.
Ẹ mọ̀ yẹ sọ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Ta ni mo ṣe? Kí ló dé? Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Inú mi ti dùn pé mo mọ̀nà àbáyọ, wípé mo mọ̀ wípé àwọn mọ̀lẹ́bí mi gangan lógún wà lára ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe? Kí la lè ṣe?
Ó ń ṣe mí gbọ́ o. Àní àwọn tí kádàrá yín mú pátápátá, kì í ṣe mọ̀lẹ́bí yín, gbogbo yín pátápátá ni o.
Òun náà nínú mọ̀lẹ́bí wa lógún wà nìyẹn. Ẹjọ́ ọ̀nà wo lèmi fẹ́ fi ṣe? Mi ò lè stand there. Ah, mi ò lè stand there kó di 70, 75 kí n tó wà òkè, kò lè possible.
Ẹ ṣe ó wàá lè ṣe sùúrù dìgbà.
Mi lè ṣe o bàbá, mi ò lè ṣe o. Mo lè jẹ́ yẹpẹ o, kò yé yín, mi lè jẹ́ o. Ah, mo ò ṣe machine tó wà ń bí ìtẹ́ bá sọ di àdó máa mi o, máa mi machine tó bá dàdó, kò sún tí mi lè ṣe o.
Ọ̀rọ̀ rẹ wá yé mi. Ọ̀nà àbáyọ kan tó wá wà ní, tí o bá sì fẹ́ ká bẹ́ẹ̀ fà ká fà sí tòsí. Ọ̀rọ̀ mi ò yé ọ.
Ẹ bá mi fà.
Tá a bá ti wá fà mọ́ra, tá a ti fà tó súnmọ́ tòsí, tó ti kúrò ní 70, 75 yẹn, á wàá lo kádàrá èèyàn méjì, á lò papọ̀, á wàá súnmọ́ tòsí, lówó bá dé.
Ìṣe ní level tí mo wà yìí, ò bá jẹ́ inú ẹbí mi, ò bá jẹ́ láàrin ọ̀rẹ́ mi, ò bá jẹ́ káàkiri lẹ́niwẹ̀, ẹ lè bá mi so tèèyàn mẹ́ta papọ̀, mo ready àti ṣe.
O ti ṣe tán.
Ẹ lè ṣe tèèyàn mẹ́rin, mo ready.
Ó ṣe kíni kan fún mi, ó wàá lọ rò dáadáa.
Mo ti rò ó.
O ti rò ó.
Mo ti rò ó, ẹ ṣe.
Ó lọ tún rò dáadáa.
Ẹ sà, mo ti rò ó, mo ti rò ó, mo lè lo tèèyàn mẹ́fà.
O ti rò ó, o ti rò, arákùnrin.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ.
Arákùnrin, ojú kò mí, ojú kò mí. Ilé ikú la ti ń jẹ́wọ́ àrùn ìbẹ̀lẹ̀ yìí o. Ń wá pẹ̀lẹ́dà rẹ̀ tí ló ń gbórúkọ rẹ̀ délé Bámidélé. Ìfà ògbó àwọn Ọ̀rúnmìlà. Àsáré jẹjẹ lórúkọ tó ń pajé, arìn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lórúkọ tó ń pòṣà lọ́rọ̀ ló ti fẹ́ fún Ọ̀rúnmìlà nígbà tó lọ sóde ọ̀dúrú. Ó kàn gbó dúdú, òkùnkùn bìrìbìrì, òkùnkùn gbọ́tàmì digbódigbó. Bámidélé o, àkọ́kọ́ rẹ̀ rẹ̀ o, yóò gbé nítorí ẹni méjì, nítorí Ọládèjì mo ṣe ń pè ọ́ o. Bámidélé o, ẹlẹ́ẹ̀kejì rẹ nìyí. Tí o bá wákọ̀ tó o bá dá mi lóhùn ní ìkẹta, a jẹ́ pé òde ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó dàgùtàn jẹmọ̀jẹmọ̀, ó di aláàmọ́ tó ń jẹ láàrọ̀ ògiri. Bámidélé o, káwọ̀ okùnrin ẹ ó yá gbé fún. Abẹ́rẹ́ kì í kọ wọn aṣọ, bẹ́ẹ̀ ni kọ̀kọ̀ kì í kọ wọn odò. O ṣe ó yẹ lẹ́nu, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Ìgbádùn tí wàá dé báyìí, òkú ti dé ní pẹrẹu. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún dúró mú? Ó yá. Kó máa jó, kó máa yọ, o tún tọrọ jẹmọ́ láyé rẹ.
Àṣẹ, àṣẹ, Ẹ ṣé gan.
Ó dàṣẹ. Kó máa ná bó ṣe wù ẹ́. Bẹ́ẹ̀ kó o tún padà tọrọ jẹ. Àṣẹ.
Ọmọ kọ́ ọmọ ni ẹ o, ọmọ burúkú ni ẹ o, ó ṣe ló eléyìí. Àbọ̀ àbárò rẹ̀ bàtà bá délé wà á ní tí wàá fojú ẹ rí.
David, kò sí kan tí mi lè fojú ẹ rí kankan. Ìkà ni ẹ, ìkà ìwọ. Pẹ̀lú ọmọ yẹn ṣe pẹ̀lú ẹ, o lè ṣe lọ́lẹ̀ pẹ̀lú mi.
Take it easy.
Ìwọ.
Take it easy, please.
Yeah, please.
Gbá
Tó bá lù tó bá lè kú sí Ọlọ́run báyìí, wọ́n gan ò ní keje. Gbogbo ọ̀nà àtìrandíran báyìí, ẹ rí pépà báyìí, ẹ pè lówó.
Jókòó, jókòó, ẹ bá ní kí jókòó jáde, máa wojú yìí o. Ṣé àwọn tó ń ṣẹlẹ̀ yóò tà ní? Àdé sọ pé kí ni.
Wọ́n arákùnrin, ìwọ lárúgbó tó ń pa nífa. Jòkó gbogbo sítẹ́ẹ̀lì ṣe ìyẹn ló máa lọ sí ilé yìí.
Fágbèmí, ibi tọ́rọ̀ dé dúró, kí lọ́nà àbáyọ?
Kò sọ́nà àbáyọ kan níbi kan ju pé kó dá kádàrà rẹ padà fún òun náà, sì gbọ́dọ̀ gba fagídí, kó fagídí fi gbà á. Ó lè wá dá padà tó kó kú o. Tẹ bá wá wò pé ẹ lè ṣe kankan ní méjèèjì tí mo sọ, ẹ máa bá lọ bẹ́ẹ̀ ló bá tán.
Torí bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí náà, kì í ṣe pé orí lè tẹ́ mi lọ́rùn lọ títí. Mo ti rò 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 rò, mo rò pé tí mi ò bá sọ báyìí,
Ó lè di nǹkan míì torí mo ti rí pé family wa ò settle rárá. Wàhálà ta ló ń fà lọ́tún lọ́sì ó jẹ́ nǹkan tó ń bá èmi fara mi nú jẹ́. And meanwhile, mo fẹ́ fi àsìkò yìí jẹ́ kí ẹ mọ̀ pé kì í ṣe pé mo dájú o, bí mo lọ lo ẹlẹ́dàá ẹ̀gbọ́n mi àbí kádàrá ẹ̀gbọ́n. Option tó wà nílẹ̀ pọ̀ kó tó di wípé mo mú ẹlẹ́dàá ẹ̀gbọ́n mi pò ní mo fẹ́ lò. Mo lò ó nítorí family náà ni pé àṣà lè kú sínú ipò yìí.
Ó tiẹ̀ lu ẹlẹ́dàá ẹ̀ dáadáa, ó lò dáadáa, àbẹ́ náà jẹ́ ní ẹ̀ Tó jẹ́ ní kò fọ́ ní.
Ṣẹ́dé. Ẹ ṣe sùúrù, ẹ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Wo kò tún nídìí nǹkan tí ẹ máa jọ máa pariwo. Ẹ wo daddy, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín àbí tí mo sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí náà pé kí n lè ṣá conclude ẹ̀, kí n lè get nǹkan tí mo sọ. Mo ti ready láti dá gbogbo nǹkan tí mo gbà lọ́wọ́ ẹ̀ fún. Gbogbo ọ̀nà tó bá fẹ́ fi ṣe. Ìgbà tó wọn mọ̀ ni mo gbẹlẹ́dà ẹ̀. Wọ́n lẹ́ni tó mọ àti wáyé olóònàgùn ló máa mọ àti lọ ẹ̀ gẹ́gẹ́ bí òwe ẹ̀yà àgbà. Ẹ yá padà síbi tí mo ti gbà ẹlẹ́dàá ẹ̀ kọ́ dẹ̀ dá padà fún.
Dèjì.
Sá.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Mo mọ dáadáa.
Ṣé o mọ implication nǹkan tó ń sọ yìí?
Gbogbo nǹkan tó bá fẹ́ ti di ẹ̀yọ, jẹ́ kó ti di ẹ̀yọ. Ẹ bá mi dá kó máa dẹ́lẹ̀dẹ́ ẹ̀ padà fún kó máa dá ẹ lọ.
Gbọ́.
Irọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ yí ojú yẹn padà sí mi. Bóyá sọ ẹ̀ gangan ní kẹ́kẹ́ kò ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó gbé padà fún mi. Ẹ wá máa wo bó ṣe máa lọ.
Ṣé lẹ́dàá àti ẹ máa wúlò fún ẹ? Ṣé o mọ̀ lẹ́dàá yẹn dáadáa? Adébí afún alówó àjẹun, afún ọ̀rọ̀ lòó fara sọ̀sára. Ṣé kò bá ń lò lọ, ṣé kò kó wájú kí wọ́n bá lọ?
Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Àbá lè ń sọ̀rọ̀ báyìí náà. Ṣé báyìí lè bá àmì yìí? Ẹ dẹ̀ ṣáìdì ẹ̀ sí mi. Ṣé báyìí fi mí bu yín yẹn ló dáa? Ẹ jẹ́ kó dá nǹkan mi padà nǹkan. Ẹ wá rí dán, ẹ wá rí àrà tí máa dá. Wọ́n Déjì, inú mi dùn gidi gan sí ẹ for the first time láyé yìí, inú mi dùn jù. Tó pé ṣe ló sọ nǹkan tó sọ yìí. Mo ti plan fún ẹ gan-an. Lọ́ọ̀ bá mọ̀, ọlọ́ba yìí kò sọ̀kù, bọ́ọ̀ rẹ̀ ní sọ̀kù. Bóyá ṣe ẹ máa sọ̀rọ̀ mọ́, kò fi ìwé.
It's okay, daddy, ẹ ṣàní sùúrù. Bámidélé, tán bá rí gbà fún ẹ tán, o máa ṣọ́ra fóbìnrin, o máa ṣọ́ra fọ́tí. Mo dẹ̀ fẹ́ kí ọ nílọ̀ odindi oṣù 6 àbí 4 tó bá gbà tán, má dá wàrà ẹ o. Most especially, má gbé mọ́tò gba area ṣàgẹ́ àbí nǹkan kan kọjá o. Ṣọ́ra gan gidi ni o.
Ẹ Bámidélé, jayé orí ẹ lọ, àlùbáríkà ọmọ, wow. Oh yeah. Ọmọ alálùbáríkà. Oh my God. Papi, àbẹ́rẹ́ pé ọmọ yìí ó ń ṣe kí ni? Ó ń gbowó jẹ́ màá.
Oh my goodness.
Ó yá bàbá o. Yeah, àwa fọ́ fún ẹ, you know.
Yeah.
Oh my God. Hey. Papi, can you see? Can you see what I'm seeing?
That's my baby.
Yeah.
Bámidélé, ìjọba bí mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Okay.
Àlejò lówó tó bá yà sọ́dọ̀ ẹ̀ àfikún mọ́ tó ń fowó ṣe. Tí mo ti náwó ìlọsí máa náwó dànù.
Àlejò náà ni ká ná dànù, kálejò mi tún lè wá.
Kẹ́ ẹ náà dànù kálejò mi lè wá. Wọn náà bá ṣe sanwó tẹ̀ wọ́n bá ṣe fọwọ́ sílẹ̀ lé.
No, èmi mo ní.
àbí Anyway, mo ti gbọ́. Ẹ wá jẹ́ ká wọlé ká lọ sọ̀rọ̀.
Bàbá, dáadé mi ti lọ, mo kàn ní yọjú sí yín náà ni.
Ó tiẹ̀ tọ́jú mi, ó tọ́jú lé, ó wá bí mọ́, ó kàn wà bá gbọ́ mi bọ́dì. Àbí Padà fún mi lówó, sá fún mi lówó.
èmi rèé.
Ah, o ti wá náwó gan lé ní.
Yeah.
Just spray me náà.
No, Bámidélé. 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 Yeah, you have to take care of your dad. Bébí náà ṣe máa ń tọ́jú dad mi nìyẹn nígbà.
Papi! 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 Ẹgbàá ẹ̀kọ́ manage. So tó bá di ọ̀la bàtú.
Yeah, oúnjẹ ọmọ ni papi.
Bámidélé, 1,000.
₦1,000.
1,000 ló fún Bámidélé.
Oúnjẹ ọmọ.
Oúnjẹ ọmọ 1,000.
Oníkòrò lẹ́nu yín láíláí.
Òun náà ìmọ̀ye fún òun náà ìmọ̀ye fún ọ̀rẹ́ mi. Ó fún mi 1,000. Ẹ máa lọ.
Ẹ ṣe papi.
You are doing good.
Alájà burú lóṣù alọ̀rọ̀ bọ̀. Bámidélé tí ẹ máa worst, ó máa worst. Kí la fẹ́ ṣe báyìí Ọlọ́run? Láìláì, alájà burú lóṣù Àwa kó wa lọ́wọ́ bọ̀ tọ̀bọ̀ wọ́ọ̀sì dáadáa lọ. Kí ni wọ́n fẹ́ ṣe báyìí lọ? Ah, Bámidélé worst, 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 worst. The G better by far, by far. Kí la fẹ́ ṣe báyìí?
Gbé mi níyì, mo ń fèsì àwọn kankan bí so máa ní láti ní sùúrù díẹ̀. Náà kí n tó wá sí state tó máa fẹ́ tó bẹ́ẹ̀ bí middle of next month. Máa pẹ́ padà ọ̀rẹ́, máa pẹ́ padà. Kí ló ń ṣe?
Kí ló ń ṣe é? Pẹ̀lú bó tó ń ṣẹlẹ̀ yìí, o tún dá next month.
A máa yanjú ohun tó wà nílẹ̀ ká tó lọ.
Ó máa kẹ́rù sọ kó máa lọ ní òbí tó bá ti lè travel out tí ẹ kó bí pátápátá náà.
Gbogbo tí bàbá yìí wá sọ ń kọ́.
Kò ní mí nì torí orí ẹ̀ ni. Nígbà tó bá sí ilé máa ilé àti àjọ máa kó. Ẹ a máa fi wèrè pọ́ọ̀tù wèrè. Orí ẹ ló jẹ́ fa wàhálà.
Ṣé kí n máa lọ sìn gbá ẹ?
Mo mọ̀ ṣe jẹ́ ká parí mẹ́ta fẹ́ ṣe. Ká parí bí tiẹ̀ tán rọ̀lẹ́ tó bá dàárọ̀ la. Kẹgbẹ̀rẹ̀ tó jí, ọ̀yá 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 ọgbọ́n. Má rò, má rò, má rò, mo ti gbọ́ mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀.
Okay, daddy. Okay, daddy. Okay, daddy.
Kò sí kọ́kọ́rọ́ lọ mi. Kò sí kọ́kọ́ títí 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 ló wà. Wọ́n ní kọ́kọ́rọ́ tilẹ̀kùn.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń plan láti sá lọ Dèjì. Ṣé kàn sórí ẹ̀ ni? Wàá fi mílẹ̀ sí situation eléyìí. Ṣé ìwà tẹ̀ wò ìdá? Dèjì, ìwọ kádàrà tèmi ló fẹ́ wá máa sá lọ.
Ọkọ Bámidélé ní sùúrù náà. Ẹ̀gbọ́n ló jẹ́ farabalẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tá a lè settle láàrin ara wa ni. Nítorí ẹ sọ lórí wípé bí mo gba kádàrá ẹ mo ṣe nǹkan kan yìí mi ò understand. Ṣó possible kí n kàn déédéé gba kádàrá ẹ lọ́wọ́ ẹ? Ṣó ṣe ni kò ṣeé ṣe náà.
Báwo ló ṣe lè work? Etí òdù àjọ gbọ́ ni náà. Àjọ gbọ́ ni náà. Ṣé mo jọ́ dẹ̀ ni?
Kọ́kọ́rọ́ wá kò jẹ́ kí n jáde jàre.
Bámidélé, Bámidélé, jọ kí ni tó fi tilẹ̀kùn lè fẹ́ mọ̀.
Ó ń travel sá lọ ni náà.
Èmi fẹ́ sá lọ.
Ta ló sọ fẹ́ kó sá lọ? Níbo ló lọ?
Bẹ́ẹ̀ ṣe yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀ ń plan ẹ̀ lèmi fi gbọ́ torí ẹ̀ mo yẹ mú kí o rè lọ.
Ṣó gbọ́n tó sọ?
Tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, ṣó yẹ kó o máa react báyìí gẹ́gẹ́ bí àgbàlagbà? Ṣó yẹ kára àdúgbò máa mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ṣe gbọ́, à ń já torí ọjà, ọjà ní ń jà lọkùnrin, ṣé ìwọ sọ lóye jáde nù? Excuse me, fún kọ́kọ́rọ́ yẹn. Fún mi kọ́kọ́rọ́ yẹn. Máa gbá lójú o.
Ẹ lè rí kí n gbà torí ó ń fún yín lówó ṣe ń ṣàìdí ẹ̀.
Wo bí èmi kọ́ ni mo gba kádàrá ẹ̀, kò possible kí n dédé mú kádàrá tọ́lọ́ ń kan mọ́ ẹ wá látòdì ọ̀run kí n jọ mọ́ tèmi. Èmi gbìyànjú ajé ni o. Mo gbìyànjú ajé torí gbogbo wa ni o.
Ta ló yẹ kẹ́ wà lẹ́yìn ẹ̀? Èèyàn wà burúkú ẹ lè sọ fún ẹ wá kódà kódà bí kò sórí ẹ ni.
Pé kí ni? Ọwọ́ mi kọ́ ló wà. Lórí kókó kọ́ rẹ̀ yàtọ̀, kí ló ṣe? Kí ló ṣe?
Dèjì, kò sáyà tí mi lè fi ẹ̀dá jẹ́ kó rí ẹ pé o.
Kí ló ṣe?
Dèjì ní sùúrù, fún mi kọ́kọ́rọ́ yẹn.
Ó sí ìwọ tí mi lè ṣe fún ẹ.
Máa gbá lójú o.
Ẹ gbá mi létí.
Ẹ fẹ́ nà wọ́n ni.
Ẹ gbá mi létí.
Ẹ fẹ́ nà wọ́n ni.
Sí ọdún lè ṣẹlẹ̀.
Máa gbá lójú. Mo kọjá.
Ẹ gbá mi létí.
Daddy,
Lọ nígbà.
Kí ni? Oh God. O lẹ́bi ṣá. O lẹ́bi. Ok, mo ti gbà. Fún kọ́kọ́rọ́ yẹn.
Bí mo kí wa, ó dà kó tó ṣẹlẹ̀ rí. Fún mi 1 million lóṣooṣù.
ìyẹn ló máa ti sọ pé o fẹ́ ta ayé ẹ̀ pẹ̀lú 1 million naira.
Ó ti rà tẹ́lẹ̀.
Kò sí wàhálà, ó máa sọ pé o fẹ́ ta láìpẹ́ pẹ̀lú 1 million.
1 million lóṣooṣù.
Nínú owó mi lómi mo fẹ́ gbà.
Lọ ṣèwé.
Èmi ò lu ayé ẹ̀, mi ló kádà rẹ̀, kádà rẹ̀ slow ni.
Jẹ́ kó ṣèwé. Jẹ́ ṣèwé. Ṣèwé.
Kádà rẹ̀ slow, kádà rẹ̀ slow.
Ẹjọ́ lọ. Mi ò fẹ́ kọ́ tó wẹ̀.
Dàdí.
Dèjì, Dèjì, ìwọ ni mo bá sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín. Mr. Délé ẹ̀gbọ́n, mo ń gbọ́ yín.
Wò ó, ṣó mọ̀ pé ọmọ bàbá kan náà, ìyá kan náà ni wá? Jọ torí Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ bá ẹ sọ yìí, mo fẹ́ kí o really fọkànbalẹ̀ bá mi. Mo fẹ́ kó o really fọkànbalẹ̀ kó gbọ́ mi. Sórí nǹkan mi tó wà lọ́wọ́ ẹ yìí, jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, bá mi dá padà. Tó o bá dá padà fún mi, mo fi Ọlọ́run búra, mo fi gbogbo nǹkan tí máa jẹ́ láyé mi búra. Gbogbo nǹkan tó bá ní kí n máa ṣe báyìí, máa bẹ̀rẹ̀ sí ṣe. Máa bẹ̀rẹ̀ sí ṣe. Jọ̀ọ́, ṣàánú mi. Ṣàánú mi, má jẹ́ n kú báyìí. Kó jẹ́ pé tí n bá fẹ́ jẹ owó ẹ̀ náà, tí n bá fẹ́ mọ owó ẹ̀, tí n bá fẹ́ ná owó ẹ̀ ní jọ̀ọ́.
Kí lẹ̀ ń sọ yìí náà? Ṣé mo burú bẹ́ẹ̀ ni? Ṣé bí fámílì wa ṣe rí nsìn, ṣé kò dùn mọ́ yín nù ni? Ṣé tá à ń jókòó sínú ilé dojúkọ mi dojúkọ ẹ? Tá À ń ṣe rádaràdà ń bẹ̀ tí wọ́n yẹ̀yẹ́ wa, ṣé yẹn tẹ́ yín lọ́rùn ni? Ṣáfẹ́ padà sí level yẹn ni? Àbí kí lẹ bí lọ́wọ́ mi tí mi ò ṣe fún yín? Kí lẹ bá mi sọ tí mi ò ṣe? Mo sọ fún yín náà pé option méjì náà fi sílẹ̀. Wọ́n ní nínú pé kí family wa kó máa continue lọ báyìí, kó máa tòṣì lọ, àbí ẹlẹ́dàá yín wípé kí n lò ó, pé tó bá lo ẹlẹ́dàá yín, tó bá join tèmi mọ́ díẹ̀, wípé owó máa dé. Abẹ́rẹ́ pé bẹ́ẹ̀ lẹ́lẹ́dàá yín strong tó ni. Ìgbà táwa ń lé dojúkọ bí dojúkọ ẹ ládùúgbò yẹn, wáì tẹ́lẹ́dàá ti yín, ẹlẹ́dàá tẹ́ gbé sórí, wáì tí ò fi dowó fún wa, wáì tẹ́ fi rí bá ti ṣe ń gbà yẹn, tó wá jẹ́ pé ìsìnlẹ̀ bẹ̀rẹ̀ sí níjà, tí ò bá jẹ́ bàbá tó wí bòròwòrò, tó wí kábàkàbà lẹ́nu. Ẹ wo ti dé bó ṣe máa dé o. Wọ́n dẹ̀ ti sọ fún yín, ẹ̀yin náà dẹ̀ ti gbà pé tí n bá fi lè dá nǹkan tí wọ́n ṣe fún mi padà, tó bá máa dá padà fún yín, máa fi fẹ̀mí rẹ̀ mi ló máa jẹ́, ẹ̀mí tèmi máa lọ títí yín máa kù. Ẹ jọ, ṣé fẹ́ kí n kú ni? Ẹ jọ, ṣé ẹ fẹ́ kí n wà mọ́ ni? Kí lè á tà láti sọ?
Ó lè kú.
Ok, ká wá sọ pé mo kú ńkọ́?
Ọ̀rọ̀ èèyàn nìyẹn, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tọ̀. Ó lè ṣẹlẹ̀ kó dá padà fún mi. Ó ní ó lè maybe.
Maybe.
Kò lè rí bẹ́ẹ̀.
Ẹ ká ní maybe yẹn wá di real nǹkan tó jẹ́ pé mo kú gangan.
Dèjì, àwa kò ní kúkú kúkú kan bí kò ṣe yíyẹ.
Oh, ok, ẹ mọ̀ tí màá ṣe, màá kúkú para mi ńgbà yẹn.
Má sọ̀rọ̀ débẹ̀ yẹn, ó ní kú ẹ, ó dẹ̀ gbọ́dọ̀ para ìwọ fún rẹ mọ̀.
Ó dà, tí n bá para mi, sẹ́yìn lè pa mi?
Ó lè kú.
Question tí mo á fẹ́ bi yín rèé o, ṣé tí n bá kú lẹ́nìí, ṣé máa kú tẹ̀lé mi?
Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé o.
Ṣá lè jọ kú papọ̀ lẹ́ẹ̀kan náà?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ṣèbí ilé ayé àbí mi ò lè kú ikú kíkú kan bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́. Kò yé yín, ohun tó bá máa ṣẹlẹ̀ ni kò ṣẹlẹ̀, èmi ò lè kú, èmi ò lè kú o. In as much tẹ bá ti ń béèrè nǹkan lọ́wọ́ mi tí mo dẹ̀ ṣe fún yín, mi ò lè kú, mo sọ́rí gan, tó bá jẹ́ pé torí ẹ̀ lẹ ṣe pè mí, mi ò ráyè mọ́.
Dèjì. Dèjì! Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Tábẹ́ kó wọ́n sọ pé kí n má fagídí gbà ni. Tábẹ́ wọ́n ní kí n fagídí gbà ni. Ìwọ. Mo lu ẹ kékeré dàgbà tá a fi jà mọ́ ni.
Kí ni mo ṣe gbogbo ta ni mo ṣe gbogbo?
Ok, o fẹ́ mọ nǹkan tó ṣe àbí? Ok, ó máa tó yẹ ẹ̀sìn, máa wòran. Ṣé o ti gbọ́ báyìí? Tẹ́ni tó rán wa ṣẹ́ bá dé, wàá mọ̀, ṣá farabalẹ̀.
Deja vu. Délé. Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Deja vu. Oní bàbá. Ṣé wọ́n nìkan ló ní bàbá ni?
Kí ni ṣe ẹ mọ̀ pàkọ́ tó ṣẹlẹ̀ yìí ni? Kí ni mo ṣe? Ta ló ní kó sọ mí síbí?
Gbogbo nǹkan bá ìwọ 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 ìwọ.
Délé, Délé, ẹ sọ ìgbà Délé.
Ó lè pè ní bọ̀dà, èmi ó lè pè ní bọ̀dà lẹ́nu tiẹ̀. Yé yé ṣọ̀ṣẹ́ bọ̀ kò tí yé kò tí yá yé mi sáyàrá máa ṣe ló 200.
Wọ́n ṣe ní fún mi jọ. Jọ̀jọ̀ ní mo ti lọ, mo ti lọ.
Kí ló dé?
Mo kọ yọnu.
Ẹ̀yin lè fà á. Kí ló ṣẹlẹ̀? Ẹ máa mọ ọmọkọ, ẹ máa fi kẹ́kọ̀ọ́. Ṣé kò tó já bẹ́ẹ̀ ni? Tẹ bá mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ yé máa tọ́jú ayé mi, kí ló tẹ gbé mi wáyé?
Ọ̀rọ̀ tó kìtẹ́ bá balẹ̀ sọ, olùlẹ̀ gbọ́. Ẹ̀yẹ pa ẹ́. Ọ̀yá túrẹ̀ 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 mi lè túrẹ̀ mi lè yẹ yẹ mo lè gé dìde bàbá bàbá jọ dàdí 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 mi ò lè dá túrẹ̀ mi.
Ẹ kò tẹ́ fà yóò dà o. Ṣé kò tẹ́ fà yìí dá?
Very good. Ọ̀yá ìṣòlè ọ̀yá sọ̀rọ̀ ní kí ni? Mo ní kò sọ̀rọ̀ Ẹ má jò sámi.
sọ̀rọ̀ kọ́lẹ̀. Sọ̀rọ̀ mi ì ní sọ àdá yìí. Mo ní kò sọ̀rọ̀ kí ló dé?
Ẹ kí lè fẹ́ ṣe gangan? Ẹ wo irú nǹkan tẹ lò fáwọn yẹn tó fi sá lọ yẹn lò fóun náà.
Ṣé dábàá ti bọ̀ bẹ́ẹ̀ lè tọ́ mi tó bá mọ̀ pé máa fi àjẹmí láyé kó ẹ̀kẹ́ bí mi. Ẹ mú Dèjì ẹ máa fi tẹ́tà ayé mi. Torí Dèjì ló mọ̀, Dèjì ló ń ṣe dáadáa. Ọmọ kan ṣoṣo bíi 25 kí ni mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ ní ìsọ̀lẹ̀ sọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ rẹ̀.
Ó pa kọ́ọ̀bù, ó pa kọ́ọ̀bù, ó pa kọ́ọ̀bù, ó pa kọ́ọ̀bù, ó pa kọ́ọ̀bù. Àbí wèrè Bámidélé yìí? Irú ọ̀rọ̀ àkàlà wò lélẹ́yìí? Bámidélé, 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 gbogbo èrò tó rò lórí àbúrò ẹ̀ kò ní ṣẹ. Èmi àti ẹ àjọ ti sọ̀kò ṣòkòtò kan náà báyìí.
Èmi náà ti mọ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣe rí wàhálà tí ẹ̀gbọ́n mi ń bá mi fà lórí ọ̀rọ̀ tá a wá bá yín sọ ń bì, ó lágbára gan. Kò sí nǹkan kí nǹkan tí mi ò lè ṣe fún yín o láti wá solution sí nǹkan tó wà lẹ́yìn o.
Mi ò fẹ́ kú, mi ò fẹ́ kẹ́bi mi lọ. Ó ti yé yín sìn, agídí ló kù tó fi ń béèrè lọ́wọ́ mi sìn. Ẹ̀dẹ̀ tí ní kébì fún ara mi náà má bàjá. Ẹ́ a gbìyànjú gan láti sá lọ, àmọ́ daddy ní kí n ṣe solution mọ́ ní. Daddy ní kí n tún wá ṣe yẹn ní solution tó wà lẹ́yìn sìn, because tó bá borúkọ mi jẹ́, kò síbi tó orúkọ mi fẹ́ wúlò dé mọ́. Mo lè fún yín ní owó. Ẹ wo daddy, mo lè fún yín ní ₦2.5 million.
Ó kéré, ó kéré, ó kéré, ó kéré.
2.5, five, five. Mo lè fún yín ní ₦5 million.
Banji, orí ọmọ yẹn ti dàrú. Ṣé kìí ṣe pé ọjà wèrè ṣọ́ọ̀ṣì rí ni?
Agbègbè má ṣe pé fún.
Ṣọ́ fẹ́ káwọn òbí ẹ̀ fojú sunkún ẹ̀ ni?
Daddy, má ṣe báyìí.
Ta ló ń béèrè owó lọ́wọ́ ẹ̀? Owó tí òmò tó ń dì káàkiri, ọ̀dádá tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Wọ́n ní ló bá wí.
Àbí?
Wọ́n bí má ṣe báyìí. Sórí n tó ń ṣe, ìtara tó ń ṣe, inú fi ń sọ̀rọ̀. Tó bá bá wa délé, àánú wa ṣe é. A lè jókòó mọ́, a lè sùn, yóò ń tẹ́tì wọn, ó ń fìtì náà wá ni. Mo ṣe ń bẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ṣọ́ọ̀pù oníkòkòrò fagídí gbà àbí? Ó lóun rẹ́dì kí gbogbo ẹbí ó parun pátápátá. Ó lóun àfagídí gbà, òun á jà, gbogbo ẹbí á parun. Ó wá ní èmi gangan tí mo jọ́ rẹ̀, ó lóun mọ̀ pọ̀ rẹ̀ babaláwo ni mí o. Ó ní ṣùgbọ́n òun á pa mí dànù, tágbára babaláwo yóò lè ká ní oṣù lẹ́mọ̀ bí léèrè ń gbọ́ mẹ́rin oṣù, ṣùgbọ́n òtẹ́ẹ̀lì mò ń sùn. Ẹ àwọn àbúrò ọ̀sán gbọ́, òtẹ́ẹ̀lì mò ń sùn.
Ó lóun ó pa ọ́.
Sórí pípa tó lóun fẹ́ pa mí kọ́ ni kókó. Ó ń yẹ̀yẹ́ tiẹ̀ pé ẹ ọ̀rẹ́ yín mọ̀ kò lóògùn, agbára ò lè ká màdẹ́ páyé. Ó dájú kọ́ ẹbí léèrè ní oṣù lẹ́mọ̀ òtẹ́ẹ̀lì mo wà.
Àbí títí ẹ tó lóun ó pa ni? Ṣé kìí ṣe pé nǹkan mi ti ń wọnú ọmọ yìí báyìí? Ah, kódà kó tó wá di pé èso yà lò tí ó fi pa ọ̀rẹ́ mi, àfi ká wá nǹkan ṣe sí i. Kí lẹ́yìn rò pa lè ṣe?
Ah, ní tó bá rí pa lè ṣe ni o, tó bá rí pa lè ṣe, torí kò tiẹ̀ yé mi mọ́ báyìí.
Ẹ jẹ́ ká mú níyè.
Ah, má ṣe yẹn, má jò ya wèrè, ẹ má jẹ́ kó ya wèrè.
Ẹ daddy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ó dà pé gbogbo bẹ́ẹ̀ ṣe ní bàbá yẹn lágbára yẹn, mo ti ń fẹ́ rí nǹkan kan ní nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé memory nǹkan wà kan wá fẹ́ format memory nǹkan.
Kó má rántí nǹkan kan mọ́.
Ẹ̀sìn kò ní rántí nǹkan kan mọ́ dà.
Ọgbà kí transistor ọpọlọ ẹ ti jó, gbogbo tó bá ṣe pátá kò ní rántí mọ́.
Má bínú, ṣé n tó ń sọ ló ń sọ?
Ẹ nà ó.
Nǹkan kan náà tó ń sọ.
Exactly, pé kò ní rántí.
Gbogbo tó bá sọ pátá kò ní rántí mọ́, tẹ́ mọ̀ wíru tí ó mọ̀ wíru.
Àyẹn dáa. Ẹ èrò ló máa ná wa.
Bánjí, orí ẹ̀ bàjẹ́. Ṣé ẹ̀yin lówó tí mo lè gbà lọ́wọ́? Owó tẹ̀ ń dì káàkiri tí ò mọ̀ ṣíọ. Ṣé owó tẹ̀ ń kó kí tí ò mọ̀ ná kò ná yín lọ́wọ́.
Daddy, Dèjì, gbogbo wọn tẹ̀ ń bá mi fà látàárọ̀ kò yé mi, ẹ̀ kàn ń dà mí láàmú ni, kò yé mi rárá.
O understand tí mo ń sọ ṣá. Àní ọ̀rọ̀ kádàrà tó ní àbúrò ẹ gbà lọ́wọ́ ẹ tó ń dá wàhálà lẹ̀, torí ẹ̀ mo ṣe pè pàdé yìí.
Kádàrà? Ṣé ìṣe ìbílí pé kádàrà kọ̀ọ̀kan wà níbì kan ni? Ọ̀dọ̀ Ọlọ́run ọba ni kádàrà wà. Ọlọ́run ló pè, Ọlọ́run ló tó kó sọ́dọ̀ yọ.
Ẹ kẹ́ nǹkan tí wọ́n sọ ń tọ́ sọ ni pé gbogbo wa bá ṣe wà nínú ayé yìí ń sìn, èmi ní kádàrà tèmi, ẹ ní kádàrà tiyín, daddy ní kádàrà tiwọn. So n tẹ́ ẹ̀ sọ́ọ̀sì ni pé kò sẹ́ni tó ní kádàrà.
Kò sí. Gbogbo kádàrà gbogbo wa báyìí, wọ Ọlọ́run ló wà òkèdè ẹni kò ṣe lè yìí.
Ọlọ́run lọ́ba kádàrà, Ọlọ́run ní kádàrà. Ẹ ò ní kádàrà bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ dépò téèyàn kan máa wá gbà.
Ẹ bọ̀ tó ṣe wá sọ pé ó gba kádàrà, ó gba kádàrà.
Báwo lẹ ń sọ̀rọ̀ báyìí náà? Ìgbọ́dẹ̀jì mo bẹ̀ sọ.
Ó bá mi sọ o, ó bá mi fagidi tó ló fẹ́ gba kádàrà ẹ padà o.
Àpé báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Dèjì wá, má jọ ìdàdé, ó kàwé, ó dẹ̀ wá expose dáadáa, ó travel.
Daddy, kí ni ẹ̀ ṣiṣẹ́?
Ṣe ká wojú bóyá máa dé.
Sukùl dáàdì jàre, fọ̀rọ̀ kádàrà lẹ̀ o. Ẹ kí sọ tọrọ fún yẹn o. Ìtò mọ́múlẹ̀ àtẹ̀mí bíi fàájì.
Kó má lọ já láàrin méjì. Go on, go on.
Fàájì ló wà gbogbo ọpọlọ mi bí mo ṣe wà.
Ó láì fàájì.
Dèjì, jọ̀tọ̀ lọ́nà, mo fẹ́ yọ ọ̀sẹ̀ lọ́rùn 20 b.
20K ìyẹn ò ń ṣe problem.
Ẹ problem ni wàhálà wa, jẹ́ kí n tẹ́sẹ̀ dáadáa bí owó délé. Wo bí kò lè fún ẹ ní 20K, kò lè fún ẹ ju 5K lọ.
5,000. 5,000. Ọlọ́mọ wa, alright.
Ó lọ. So tẹ̀sán sí ni pé 5K ju 20K lọ.
Ìyànjú náà.
Ọ̀sẹ̀lẹ̀ 5K ó ju 20K lọ.
Balance.
Ṣé o mọ tó jẹlẹ̀? Máa fún ẹ ní 10,000.
Irọ́.
10 ni màá fún ẹ, mi ní fún ẹ ní 5.
Ó fẹ́ kí jáde nìyẹn. Má di owó mi kù rárá. 5K yẹn gọ̀gọ́ tí dáàdì sọ.
Ni kò ṣe fún mi. Tí n bá fún ẹ 5K, tí mi ò fún ẹ 10K, mo dówó ẹ.
Ó ní kò yẹ. Ó máa yẹ mi. Yẹ bẹ́ẹ̀ni yẹ ẹ bá yọ. Bẹ́ẹ̀ni ọmọ ìyá mi, ọmọ ìyá mi.
Ọ̀rọ̀ rẹ̀, mo ti èmi náà ti send message sí ẹ. Ẹ̀mi ò kàn sọ iye owó yẹn síbẹ̀ ní èló ló pé gbogbo ẹ̀. Ṣé kò ṣàwọ̀ ₦4 million? Nígbà tá a bá rí bẹ́ẹ̀, 2.5, 2.5, 2.5, ìyẹn ò ṣe problem, máa fún ẹ. Màá yanjú yẹn, yẹn ò ṣe problem. 2.5 ọ̀ màá yanjú ẹ̀, no problem there. Ìyẹn ò ṣe problem, ìyẹn ò ṣe problem. Okay. Ọlọ́run ló lówó náà. Àbí? Ẹ̀hẹ́.
Ọ̀rẹ́, bó la bọ́rọ̀ bá mi dé báyìí?
Wọ́n ní tá a bá rí lọ́ọ̀yà tó bá strong, wọ́n ní wọ́n á fún ní life imprisonment. Wọ́n ṣùgbọ́n tí a bá rí lọ́ọ̀yà tó bá gbóná, wọ́n ní wọ́n máa ní kán lọ pa ni. Bí mo bọ́rọ̀ ara mi dé nìyẹn o, tójú mi ń rí nìyẹn o.
This is serious. Very, very disastrous. Ìkan kú. Survivor ẹlẹ́ẹ̀kejì ó ṣì wà under probability. And what can we call this? Irú kí ni ká pè léyìn torí Ọlọ́run? This is just too much.
Lè nàgbára, lè nàgbára. Ara tí mò ń sọ nìyẹn o, ara tí mò ń sọ nìyẹn o. Kádàgbà tó yìí kábàlà sọ tọrọ tì, ṣé mo pé ẹbí ẹ díẹ̀ wà nínú tó ṣẹlẹ̀ yìí?
Jọ kílẹ̀ bí mi. Ẹni tíjọ́ ò bá pa ló ń pèrè lọ́kùnrin. Tí ẹ bá wà nínú position tí mo wà at that point in time, ní tí mo ṣe lè máa ṣe tàbí kẹ́ ẹ ṣe kó jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí àdúrà tí máa gbà fún gbogbo wa àtèmi náà ní kọ́lọ̀ má fi iná ọmọ jó wa, kọ́lọ̀ má jẹ́ ká yàgàn alẹ́.
Àbí ó.
Tèmi ló bá mi yìí o, bẹ́ẹ̀ ṣe máa yọ mí ní kẹ́ bá mi gbìyànjú o. Bámidélé, Bámidélé.
Tèmi ni kádàrá mi, tèmi ni ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, bá mi gbà wá o, má jẹ́ kí n jẹyà, má jẹ́ kí n ṣẹ̀rú láàrin ọ̀rẹ́ mi, tèmi ni kádàrá mi, tèmi ni bàbá bá mi gbà wá, ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, má jẹ́ kí n ṣẹ̀rú, má jẹ́ kí n tọrọ jẹ, ìyà yìí tó kàn yìí ọ̀nà orí mi má gbà bọ̀rẹ̀, ẹlẹ́dàá mi má fara pamọ́ jẹ mí ní ìyàn tó rọ́pọ̀ ló wáyé tí kò ráyé rẹ̀ lọ. Bàbá dákun jọ̀wọ́ jẹ́ kí n ráyé mi lọ. Ẹlẹ́dùwà mo bẹ̀bẹ̀ dákun yẹn, má má jẹ́ kí n ṣẹ̀rú láyé mi, kí n yé tàràkà kí n tó jẹun láyé. Ẹlẹ́dùmarè mo bẹ̀bẹ̀ yé, má fara pamọ́ jẹ̀mí níyà láyé. Kádàrá mi tèmi, ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, bá mi gbà wá o, má jẹ́ kí n jẹyà, má jẹ́ kí n ṣẹ̀rú láàrin ọ̀rẹ́ mi, kádàrá mi, bàbá bá mi gbà wá, ẹlẹ́dàá mo bẹ̀bẹ̀, má jẹ́ kí n ṣẹ̀rú, má jẹ́ kí n tọrọ jẹ, ìyà yìí tó kàn.